Mo kí gbogbo ilé pátá pé a kú dédé àsìkò yìí, a kú kó lè dáa, a kú gbìyànjú àti ti ara gòkè. Mo kí wa káàbọ̀ sí ìkànnì Olóore TV Live Baba Research. Léyìí tó já sí pé tí a bá ti ń rí àwọn ọ̀rọ̀ tó lè mọ́ bí awuyewuye àbí tó lè mọ́ bí àwòháwò àbí tó lè mọ́ ṣàǹfààní fún àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí, àwọn tí wọ́n ń jókòó ní orí ogun ológun, àwọn ń gbìyànjú láti sọ̀rọ̀ views tiwa lórí ẹ̀, torí àwọn àgbàlagbà èyí lè sọ pé tí ìlú kan bá ń dáa, tó bá ń tòrò, ẹni ọmọ àlè ibẹ̀ gangan ni kò tí ì dàgbà, tó túmọ̀ sí pé kò síbi tí kàńdánù rẹ̀ sì ò sí, kò síbi tí ọmọ àlè ò sí. Àmọ́ bẹ́ẹ̀ lọ́nà ni pé kí Ọlọ́run kó jọ kó ètè máa fi ojú aṣebi hàn. Eléyìí náà máa jẹ́kọ̀ọ́ fún gbogbo kó wá pé kì í ṣe gbogbo ẹni tẹ́ jọ ń rẹ́rìn síra yín òun lẹ lè pè ní ọ̀rẹ́ yín. Kì í dẹ̀ ṣe gbogbo ẹni tó yẹ pé ẹjọ́ ń bínú síra yín náà ló sọ pé ọ̀tá rẹ̀ náà ni. Ó túmọ̀ sí pé ẹnìkan ò lè sọ wípé ọ̀tá ni lágbájá, ẹnìkan ò sì lè sọ pé ọ̀rẹ́ ni lágbájá. Ẹ ṣá nìkan lọ́hùn sàmọ́ kó wa yọ. Olófà tó yẹ pé lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn àáfàá tiwa táwọn àgbà fún ránṣẹ́ Alhaji Ibrahim, tó máa fẹ́ ṣàdúrà, wọ́n á máa sọ wípé Ọlọ́run ṣe mí lẹ́ni rí, dákun fẹ́ni rí tì mí. Kódà bí olórí burúkú bá láǹfààní àti lọ́dọ̀ mi, jẹ́ ń láǹfààní àti sọ́dọ̀ lórí bíi tèmi ni, má jẹ́ òun láǹfààní àti sọ́dọ̀ lórí burúkú bíi tiẹ̀. Bọ́lọ́run bá ṣèyàn lẹ́ni rí, tí ò bá ti fẹ́ni rí tì í, wàhálà ni máa ń bí. Gbogbo ala rí fídíò tí ọ̀gbẹ́ni Síkírù tí a lè dá gbogbo orúkọ rẹ̀ pè pẹ̀lú tí ń jẹ́, tó ń forúkọ rẹ̀ pé ìdílé tó pè rẹ̀ ní Síkírù Ayílára. Síkírù Ayílára, a rí ọ̀pọ̀lọpọ̀ fídíò tí ó ti sọ̀rọ̀ tàbùkù ìmáàmù àgbà fún gbogbo Ògbómọ̀ṣọ́, ìmáàmù Habibullah Tijani Mahmood Ayílára. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn blọ́gà kọlọ̀rọ̀ sí láwọn tó yẹ pé ìdí ìbàjẹ́ ni wọ́n ti ń jẹun, ọ̀pọ̀lọpọ̀ wọn inú wọn ń dùn, wọ́n repost ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tí kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wípé believe wọn ni pé àbí Síkírù náà ti lọ dára wọn ni. Ẹ jẹ́ wọn rán yín létí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ní ọ̀rọ̀ tí a gbọ́ tá a ṣe research lé lórí, ṣùgbọ́n tó jẹ́ sí pé kì í ṣe gbogbo ẹ̀ lásọpá fẹ́ mọ́ bíbọ́ ta nítorí ọjọ́ tí ò bá wúlò, torí pé tí nǹkan ò bá tí ì kàn àyè gbẹ́nu sí ọ̀nà tiwa. Ẹni tó bá lè jẹ́ journalist tí nǹkan yé yóò mọ ó di fat ni, kò ní tètè mọ release fat bọ́ta. Tó bá tètè release fat, ayé ó tètè mọ ọmọ ibi tó bá mọ, tó bá padà sọ wọn á ní ṣèbí o ti sọ́rí, kò ṣáà ti wírí kò jọjú. Òun ló fà á tá a fi ní àtẹ̀mọ́ra rẹ̀ pé lọ́jọ́ tásìkò ọ̀rọ̀ bá tó á gbọ́rọ̀ jáde. A jẹ́ wípé àáfàá Síkírù Ayílára wọ́n fẹ́ kọ lẹ́tà sí ọ̀rọ̀ ni, torí pé ọ̀rọ̀ yìí kì í ṣe pé ó tàbùkù tiwọn nìkan, bí kì í ṣe pé ó tàbù wọ́n fi ọ̀rọ̀ yìí fẹ́ fi tàbùkù gbogbo ilé Ayílára as a whole. Kódà ẹni tẹ́ ẹ sọ pé ń jà fún gan, tẹ́ ẹ sọ pé ẹ kinní kan ló ṣe dáadáa ló yára jù, kò sí bí wọ́n ṣe pé orí ìkòkò tí wọ́n ṣe porí kinní kan tàn ní porí ìkòkò tí wọ́n fi tán fi ṣe é. Kí wọ́n fàjà bẹ́ẹ̀ ni pé gbogbo ọmọ ilé Ayílára pátá orí inú wọn ò dùn sí ọ̀rọ̀ tí àáfàá Síkírù ilé Ayílára tí wọ́n ṣe. Ṣùgbọ́n jẹ́ ńlá kankan yé yín. Ní táàmù gbà kan tí bàbá kan, bàbá olówó tí wọ́n invite, ẹ ti mọ̀ bàbá olówó tí wọ́n ń wí, ẹ ti mọ̀ wọ́n torí kò pè méjì l'Ógbómọ̀ṣọ́, orúkọ tán fún wọn nu. Bẹ́ẹ̀ a sì gbọ́ lẹ́nu bàbá wa ọlọ́lá jùlọ kábíyèsí ọba Ghandi tí wọ́n sọ pé àwọn tó ń sọ pé olówó yìí olóṣìṣì ni olówó, èmi tẹ́ ń wò yìí tó bá mọ tí ń bẹ lọ́dọ̀ mi ni yóò mọ̀ pé owó tiẹ̀ yóò máa ṣe lọ́dọ̀ tèmi ni. Bàbá wa, bàbá kábíyèsí, wọ́n láyé wa bẹ́ẹ̀, tó túmọ̀ sí pé ẹlòmíì tẹ́mọ̀ ń polówó kì í sì í sọ lọ́rọ̀. Wọ́n invite wọn gẹ́gẹ́ bá ṣe máa invite àwọn èèyàn ní àwọn tọ́jọ́ invite lọ́jọ́ náà lọ́hùn, ó ní ẹ̀gbọ́n mú fún ilé Ayílára wà àtàwọn àbúrò wọn, torí pé from the onset nígbà tí ọ̀rọ̀ ilé Ayílára kulẹ̀ ti ń di ọ̀wọ́ káàkiri, olófà tó yá sí pé àwa ti lọ pé àwọn tí wọ́n jẹ́ àwọn àgbààgbà ilé Ayílára tá a lọ bá wọn pé kí ni tí ń ṣẹlẹ̀ gan lè yín gan, kí ló.
Tó yá sí pé ilé yín nìkan ní ń dá wàhálà alẹ́ l'Ógbómọ̀ṣọ́? Wàhálà tí ó já sí pé ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nìsín, ilé yín ní ń bí. Wọ́n ní olóore, kí ni tí ń ṣẹlẹ̀? Torí pé ń bá béèrè ọ̀rọ̀, ó fẹ́ díẹ̀ gbọ́ ni. Làwa náà ṣe wá sọ pé ǹda náà afẹ́kẹ́ ṣàlàyé fún wa from the beginning. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n ṣàlàyé fún wa, a gbó wọn sílẹ̀, ṣùgbọ́n a sọ wọn pé àsìkò tí ì tó, kẹ́jẹ́ ká ò díẹ̀, kẹ́jẹ́ ká ṣe sùúrù. Tó àsìkò bá tó, á pè yín tẹ́sí yọ̀ǹda fún wa láti já sí pé a sọ àwọn nǹkan oríṣi nǹkan tí a ti mọ̀ tá a sì ti gbọ́ nípa àwọn alábọ̀dé. From the onset náà ti ní pé àwọn kọ̀ǹdátẹ́rí tá ń jáde yìí ni wọ́n ti ń dààmú ilé ayé lára tipẹ́ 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 tipẹ́. Kò sí tí wọ́n ń fẹ́ra wọn. Kódà ìgbàgbọ́ wọn ni pé àwọn ju gbogbo ilé ayé lára lọ. Ṣàpé ilé ayé lára sì rèé, ìkángun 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 ni. Ìkángun wọn pọ̀ gan-an débi pé a gbọ́dọ̀ sọ pé ibi nìkan nìkangun tí wọ́n wà. Ọmọ ìlara wọn pọ̀ dáadáa, wọ́n sì mọ́ra wọn, ojúlówó ọmọ mọ́ra wọn, bẹ́ẹ̀ wọ́n mọ àrè, wọ́n sì mọ ọmọ ọkọ, wọ́n mọ ọmọ àlè. So bí gbogbo ẹ̀ bó ṣe dónà nìyẹn pé àwọn tá à ń sọ yìí, ọ̀hún jẹ́ ọmọ Mahmood ni wọ́n tó tọ́, ṣùgbọ́n gbogbo ògbà wàhálà wọn máa ń pọ̀ gan. Kí ló sì máa ń bí wàhálà wọn ni wípé I go chop ìta jẹ kórí òkè lélẹ̀ pọ́n ní máa ń bíjà ni wọ́n máa fi ń gbìyànjú láti tako ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn bàbá bàbá yẹn. Àkọ́kọ́ nìyẹn. Ẹ wà rí wípé àti Múfú ni o, àtàfà Múfú àtàwọn àbúrò wọn àti Zikiru tẹ́rí tó tún ṣe fídíò jáde lánàá yìí, á rí wípé tẹ́ bá wo gbogbo wọn, torí pé nǹkan kò yẹ pọ̀lọpọ̀ àwọn èèyàn, igun kan làwọn mẹ́tẹ̀ẹ̀ta ti jáde. Igun wọn náà ni igun Mahmood Ayélára, ogun ti jáde. Igun Mahmood yìí, ẹ lọ béèrè, ẹ lọ wádìí tí mo fẹ́ sọ yìí, láwọn tí wọ́n ń fa ìjàngbọ̀n, tí wọ́n ń dá wàhálà lẹ̀, tó já sí pé I go chop, I go chop nìkan yìí ní ń dà wọ́n láàmú jùjùjù, tí wọ́n nírọ̀rọ̀ kan láwọn wọn bá tájáde tá à ń rí ìtọ́ pé àtìmọ̀ pé àwọn náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn yìí náà ni wọ́n ń da gbogbo ilé ayé láàmú from onset. Ẹ lè rígun míì kankan kó darapọ̀ mọ́ wọn, kó wá sọ pé àtọ́rí pé akéde kankan àwọn ọ̀dà láàmú láyé láyé láyé, ẹ ní rí wọn. Kódà gbogbo àwọn ilé ayé láàrọ̀ yòókù, gbogbo wọn ni wọ́n ní contribution kọ̀ọ̀kan tó kálukú wọn ṣe. Àwọn igun tí wọ́n yìí náà ni wọn kì í rí nǹkan kan láti lè fi support inú ilé. Ẹ jẹ́ kára wọn bọ̀ wẹ́wẹ́rẹ́. Kí ẹ fẹ́ jáde ń bẹ̀ ni pé ńgbà tọ́lọ́run ó tún wá ṣe, ó ní òtún wá tẹ́ wọn lọ́rùn yìí. Nítorí ẹ̀fà tí ò dẹ̀ fi tẹ́ wọn lọ́rùn ni pé bí wọ́n wò pé tí irú òpó ń bá ti lè bọ́ sínú ìdílé àwọn, èyí tó kù òun náà ni wípé káwọn kulẹ̀ mọ́ ríṣẹ́, káwọn mọ́ wáṣẹ́ kankan mọ́, káwọn mọ́ wáṣẹ́ kankan ṣe mọ́, káwọn ti sọ di bread and butter, káwọn mọ́ kó jẹ, káwọn mọ́ fi minerals, káwọn mọ́ fi gbọ́n mu. Tẹ́bàdẹ̀ wò ó pẹ̀lú tí Nàìjíríà sọ lọ́wọ́lọ́wọ́ yìí, kódà bó jẹ́ àfáà, kódà bó jẹ́ àfáà, kódà kó jẹ́ pásítọ̀, kódà kó jẹ́ traditional leaders, bó o bá ti tètè máa gbìyànjú láti máa ronú pé kí ni nǹkan mi tí mo máa ṣe mọ́ iṣẹ́ tí mò ń ṣe yìí o, èyàn ó padà jẹ ìjẹkújẹ àbí kó padà jẹ haram at the end of the day. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ń bẹ̀ ni wípé ó parọ́ láti lè máa fi gba orí eku, orí ẹja, orí gbogbo nǹkan nǹkan mọ́ra wọn tí yóò yẹ kó o gbà, tí ó sì padà tún máa kó bá ìṣẹ̀dá àwọn ọmọ rẹ̀. Ẹ̀kejì mẹ́rin wípé ẹnu rẹ̀ ò ní tọ́rọ̀ láwùjọ. Bí tó yẹ kó sọ̀wọ́n ní ẹgbẹ́ ní sọ̀hún, àwa náà lákú mọ́ fún yín lówó, ò ní lè sòtọ́ ọ̀rọ̀ nítorí pé o ti bẹ́ẹ̀sì ayé rẹ, o ti mọ ayé rẹ pamọ́ ojú kan. Gbogbo àwọn tán sì ga lónìí, tí wọ́n dèèyàn lónìí, most of them wọn kì í ṣe oní aláyè kan. Ẹ kẹ́kọ̀ọ́ lára bàbá tó bí Sheikh Habibullah Tijani Mahmood Ayílára, torí ọ̀rọ̀ tí mo sọ yìí, inú ọ̀rọ̀ tó yẹ pé ó máa ń kó ìbànújẹ́ ọkàn báyìí Imam Habib ní pé akílódé, irú ìkángun wo ló ti wá fa èmi jáde yìí? Ṣùgbọ́n a lè blame wọn torí pé ọmọ àwọn ẹni rere ni wọ́n. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́ni rí ó pọ̀ jáde kọjá ẹni rere náà bíi tiwọn náà ni. Ẹ wo bàbá wọn, ẹ wo impact wọn nípa ẹ̀kọ́, ẹ wo influencer wọn nípa pé kí ayé ó sì ẹ̀ sọ pé ah, mo délé mọ̀, mo délé mọ̀.
Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi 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 àwọn ọmọ tí bàbá yìí tí wọ́n tara wọn jáde. Àwọn tí à ń sọ yìí, ẹ lọ chẹ́ẹ̀kì ìpìlẹ̀ tiwọn náà wò, kẹ́ ẹ wò bó ti rí. Ṣáwọn ni wọ́n ya ọmọ àlè ni, àbí ájì àmú náà ló sọ wọ́n di tó di wọ́n di? Tó tẹ́ bá rí wọn àti ìsọ̀rọ̀ tí wọ́n ní o àti ìdìwé bó ṣe ń pèsè ọ̀kalẹ̀, ẹ mọ̀ pé àwọn ilé wọn ní ọ̀rọ̀ kan dẹ́ni ebi gidi ń pa wọ́n. Ló jẹ́ ń pòsè lánàá pé ẹ jẹ́ lọ fíìdì àwọn mamas yín so that wọn ní lè mọ di atọrọ jẹ kiri ayé. Ayílára sì rèé, ń bá mọ Ayílára dáadáa, wàláhì tàláhì sọ́rọ̀ ìlànà àwọn Ayílára gangan tẹ́ bá dá wọn mọ̀ láwọn tó yá sí pé wọ́n ń gbìyànjú láti ná gbogbo tó ní sójú ọ̀nà tọ́lọ́hun, tí wọ́n sì dúró de wípé ntọ́lọ́hun bá ṣe fáwọn ni àwọn ò ní kánjú wọ́là. Kò sólóṣì inú wọn o, kò sí àgò ṣọ́ọ̀pù inú wọn o. Ẹ jẹ́ wọn á mú bọ̀. Ṣé rí àwọn kankan wà tó yá sí pé ó yẹ kẹ́ ẹ mọ̀? Àwọn kankan wà tó yẹ pé ó yẹ kẹ́ ẹ mọ̀ nípa zikiru yìí, tẹ́ ẹ fi lè mọ̀ wípé ìpìlẹ̀ rẹ̀ wọ́. Téèyàn ò bá taná wọ́rọ̀, a ní sọ̀rọ̀ sí, torí látijọ́ tí ò ti taná wọ́rọ̀, adákẹ́ àwọn òran abọ́kálukú bo ìtiẹ̀. Ṣùgbọ́n láti wá jáde láti wá máa tàbùkù tí Ọlọ́run ṣe fún Ògbómọ̀ṣọ́ látara kábíyèsí Orúmọgẹ́ the third, á jẹ́ kó mọ̀ wípé ìwọ gan fúnra ẹ gan ó kulẹ̀ ní record tó dálẹ̀, ó ní record kankan tó dálẹ̀. Ẹ jẹ́ ń sáré dá àwọn èèyàn sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ káwọn èèyàn kọ́kọ́ mọ̀ pé béèyàn bá sọ̀rọ̀ jáde, irú ọ̀rọ̀ ẹni báyìí sọ yẹ ká tẹ̀lé àbí ò yẹ ká tẹ̀lé. Tí èèyàn bá sọ̀rọ̀ bọ́ta, àwọn n tó ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa ìyẹn láfọwọ́ wò pé ẹni yìí ó ṣó ṣe é tẹ̀lé àbí ò ṣe é tẹ̀lé. Àwa wò ẹ lọ n tí mo fẹ́ sọ yìí, ẹnu mi gbà torí pé mo gbá rìsáàṣì lórí ẹ̀ dáadáa ni. Ọkùnrin Síkírù Ayílára tó parọ́ bọ́ta yìí, ab9, ǹjẹ́ ẹ mọ̀ pé kò sẹ́ni tí tàbí ó sọ pé òun mọ ìrọ̀rùn àgbẹ̀ l'Ógbómọ̀ṣọ́, tàbí ó sọ pé òun mọ ìrọ̀rùn àgbẹ̀ l'Ógbómọ̀ṣọ́? Àìmọye ìgbà lẹ́ni ló ń fi orúkọ Ayílára láti lọ máa fi gbowó lọ́wọ́ wọn kó tó di pé àṣírí padà tú. Ṣérú ẹni bẹ́ẹ̀ ni àjáde ní àsọ pé ẹwé tí ń pín yẹn kíní kan ní ẹ ẹ ìdá ló ti dẹ́gun ilé Ayílára láàsì, ẹ̀yẹ́ ló ti dẹ́gun Mahmood láàsì, ní ṣe kíní kan láàsì. Ẹni tá à ń sọ yìí, àìmọye oríṣiríṣi ààyè tí wọ́n ti ń fi orúkọ Ayílára lọ gbowó kiri. Àbí òrí bẹ́ẹ̀ ni kẹwàá sọ bọ́ta, kẹwàá dìbọn kẹ pé à lẹ́yìn tó ṣẹlẹ̀ ń gbọ́ ọ̀dọ̀ àgbẹ̀ ẹja tẹ bá wà lè bọ́ta tẹ́lẹ̀ wá dìbọn kẹ, á padà wá bá yín gbẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, á wà tú fáyé. Tó jẹ́ sí pé ẹlòmíì kò rí nǹkan wọ́n fẹ́ lè mọ sí tọ́ fún yín. Kí ló fà á tó jẹ́ sí pé mú ẹ̀yìn tẹ́ ẹjọ́ lọ ṣe mítì pẹ̀lú àbò olówó tí wọ́n padà fi decline yín, wọ́n mọ̀ pé ó ń kébékébé ní yín, ẹ ṣe é mú mọ́ra, ẹ ní ìrọ̀rọ̀ kan kékeré kan báyìí. Àwọn yẹn náà ya play safety fún yín pé bàbá ẹ má mú mọ́ wa o, olórí ibú ọmọ ni o, kódà ń dààmú lé àwa gan kàwù pé káfí kọ́bọ́dì ni. Kò rí bẹ́ẹ̀ ń dé sí. Ó balẹ̀ jẹ́lé Ayílára, ó wá bọ́ta, ó wá ń sọ̀sọ́kùsọ nípa Ayílára, ó wá fẹ́ máa fi títí ẹ̀, ó fẹ́ máa fi tarnish the whole Ayílára pé àwọn Ayílára yẹn olùgbàbọ̀dé ni wọ́n, àwọn Ayílára yẹn ẹbí nà ni wọ́n, bóyá nǹkan kan tó gbé kalẹ̀ wọ́n àdẹ̀nú ẹ̀ pé àwọn Ayílára, àwọn èèyàn bí èèyàn ń bẹ láàrin wọn, àwọn olówó ń bẹ láàrin wọn, àwọn ẹni gba ojúmọ̀ ń bẹ láàrin wọn, àwọn tó yá sí pé wọ́n ti ṣe ìjọba rí ń bẹ láàrin wọn, àwọn tó pé tẹ bá débi ọlá tó lọ ń dá wọn, ẹ mọ̀ pé Ọlọ́run ń dá àwọn ilé èèyàn. Ṣùgbọ́n kò lè má rí bẹ́ẹ̀. Gbogbo ọmọ kọ́mọ tó ti gbójúlógún ó fi rẹ̀ fún ṣìtàrí. Ọ̀gbẹ́ni, àìmọye oríṣiríṣi ìwà ló ti wù ní àfa Síkírù yìí ló ti wù. Ṣé ti rapist la fẹ́ sọ ni? Bàbá rẹ̀ mọ ilé mọ̀ sọ̀rọ̀ yìí náà ẹ́ ṣé wọn mọ̀ sọ̀rọ̀ yẹn ni? Tó báwọn ni wọ́n ṣe lọ ń gbà wọ́n lẹ̀ káàkiri. A lot of oníṣẹ́ atrocities tó ti fi orúkọ ilé Ayílára fi kọ̀ mí, because no matter bó ti kò ní gbòó ti gbé àsíá Ayílára kalẹ̀ lórí lára wọn lórí wọn, kò sí ni wọ́n máa fi pè wọ́n náà nínú àwọn. Ìyìnwá bọ́ta ò fẹ́ máa bantí ọlọ́lọ́ tiwa tó gbé jáde jẹ́. Ó mọ̀ pé bá ti lùlù táǹkù, ẹni tó kú ó yọjú ni. Ẹ bá ti lùlù táǹkù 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 táǹkù, ẹni tó kú ó yọjú o. Nínú àwọn tá a kù lẹ́yìn Ìmáàmù Àbíbù lórí tá a kù yìí, àwọn tó sì kú pọ̀ o, àwọn èèyàn pọ̀ ń gbúrú kí n tó pé kálukú ara fọwọ́ lẹ́rọ̀ báyìí ni tán bá bọ́ ta tán, Ẹ̀rù ó bà yín o, ẹ kú òní ní agbègbè ni. Ọ̀gbẹ́ni Síkírù Ayílára, ẹ jẹ́ ìran yín létí. Ẹ̀yin kọ̀ọ̀kan ó mọ ilé ìbẹ́ẹ̀ bá ṣe mọ gbó tí mo sì ń sọ́bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní àwọn ọdún léyà kan, ọdún tó lọ lọ́hùn, bàbá wa Abdul Fatai Ọmọtáyà Buhari, tí wọ́n jẹ́ sẹ́nẹ́tọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní à ntọ́kàn báyìí ni wípé a gbọ́dọ̀ gbìyànjú láti fún ilé Ayílára náà ní ẹran láti fi ọ̀nà ìmáàmù Abibu láì. Ìmáàmù Abibu wa ń pe ẹni tí wọ́n mọ̀ pé ó jó lóòótọ́ nínú àwọn Ayílára, that is Prince Hasan. Ẹ lọ gbé ẹran tí ìmáàmù Bàpọ̀n gbé fún, tí wọ́n gbé fún yín bọ̀, wọ́n dáhùn. Ẹ astagfirullah, nọ́mbà wo lọ moment yẹn. After that, ìmáàmù Abibu wà wò pé ah, ẹni tó bá kángun sí yín náà látún pè wọ́n láǹfààní àti pé ọ̀gbẹ́ni Zikiru Ayílára yìí, wọ́n ní ó lọ gbẹran. Bẹ́ẹ̀ moment yẹn, àwọn ààrẹ mùsùlùmí náà tún gbẹran kalẹ̀ pé kí wọ́n pa lọ́dún léyà ọdún tá à ń sọ yìí náà. Ọ̀rọ̀ ń jà rìnrìn ìtàní ògbọ́ngbà náà láti pé olóyèrè bí tí wọ́n kúrọ́ nu, olóyèrè kò sọ́tọ̀rọ̀, olóyèrè bí wọ́n ṣe kíní kanu. Kò sì rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Omi lásán ló fi nù kó fi pọ́ìsì pọ́ìsì ẹ̀dá. Ọ̀rọ̀ ò sì rí bẹ́ẹ̀. Mo wà lórí mọ̀ fún wọn lórí náà. Ọ̀rọ̀ ò sì rí bẹ́ẹ̀. Kí mo ń bàjáde ń bẹ̀rẹ̀ wípé bàbá wa yìí wá gbìyànjú láti fa ẹran ilé Zikiru Ayílára lọ́wọ́. Can't believe pé ọ̀gbẹ́ni Síkírù Ayílára yìí, ó dẹ̀ gbìyànjú láti mú ẹran lọ sọ́dọ̀ àwọn tí yóò tún padà tún ta ẹran fún ẹran ọdún. Bàbá Fatayi ọmọ táyì Buhari wá ń wo ẹran lórí kiri wọn, wá òkà ẹran tí mo gbé wá kọ́ yìí, torí ẹran tí bàbá Fatayi fi ránṣẹ́ sí ilé Ayílára, ẹran tó tóbi ni, ẹran ńlá ni. Ẹran yẹn tóbi pọ̀ gan-an ju èyí tí àwọn àbá rẹ̀ mùsùlùmí fi ránṣẹ́ sí yídì lọ. Ìyẹn náà dẹ̀ ní pé kí wọ́n pa. Ọ̀rọ̀ tí wọ́n ń bí awuyewuye débi pé gbogbo àwọn tí ó jẹ́ àwọn àbàbà Fatayi ni wọ́n padà ń sọ̀sí ayé pé ẹ ṣe wá ya wọ̀ bíà báyìí, tí wọ́n mọ̀ pé ẹni tí wọ́n fa ẹran lọ́wọ́ ló fẹ́ lọ ta ẹran lórí kíni. Irú ebi wo ni ọba máa pààyàn tí ó sọ pé ẹran ọdún tẹ́nìkan fi owó tiẹ̀ tó fi rà tó gbé kalẹ̀ pé ẹ jẹ́ fún ọgbọ́n àwọn èèyàn láǹfààní kan fi lè lọ jẹ́ láwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí, kẹ́nìkan wá gba kíkọ́ fẹ́ lọ fẹ́ ẹran ta, àṣírí wá tú. Ẹ gbọ́dọ̀ tẹ́rẹ̀ yìí ó bẹ́ẹ̀ bá ìtàwọn aláàlẹ́ ta o. Ẹni yóò dẹ̀ tún fi ẹran yẹn sílẹ̀, ẹran yẹn ń padà tún wá mú ẹran lọlé, ó tún wá lọ pa jẹ wọn àtàwọn ẹbí ẹ̀. Tọ́nà yóò bá rí bẹ́ẹ̀, ẹni kí àfa Síkírù tó ń wà kẹjẹ kó mọ́ta ṣé ó rí. Jẹ́ kí n sọ nǹkan fún yín ṣe pé a ti sọ ti ọwá, a ti sọ ti ọwà títara tiwa náà bájọ dé bára wa, tá a bá lè lọ́gbọ̀n ẹ̀fọ́ àwọn ayé ó sọ pé alábòsí ni ọmọ lóríire. So ìdí inú tó yá sí pé a gbìyànjú láti máa sọ fún ẹnikẹ́ni tó bá tún fẹ́ step beyond his own, á lè jẹ́ kó mọ̀ wípé o ti ń kọjá àyè ara rẹ. Kò sẹ́ni tá kéèyàn ó sì lọ́ máa fi gbogbo ayé rẹ̀ kọ́ lọ́ máa fi ṣe oògùn wájú ló mọ̀ bọ́lọ̀. Kò sí ní tọ́ka pẹ̀lú kẹ́nìkan, àwọn òbẹ̀rù kẹ́kẹ́ lẹ́yìn ọba tó ní wá nìkan àbí tí ó bá parí ìdànù lójijì. Ok, ẹni tó wá lọ ta ẹran, ṣerú rẹ̀ ló wá fẹ́ máa sọ wípé ẹ̀wọ̀n àbíbù ṣe nǹkan? Tẹ́ bá wo ọ̀rọ̀ tó sọ lánàá, ẹ̀ ti mọ̀ pé I go chop. Wọ́n ti believe pé ńgbà tí nǹkan ẹ ti ṣẹlẹ̀, à ní ṣiṣẹ́ nǹkan mọ́ àfi ká yọ ọ̀bẹ tì í. Ṣé bẹ́ẹ̀ ló wá rí ni? Ṣé bẹ́ẹ̀ ló wá rí ni? Ṣé bẹ́ẹ̀ ló rí ni? Tẹ́ bá wo gbogbo àwọn àbàbà múfì náà tó pé àwọn náà ń takò tọ́lé àti ìgbà kan, ẹ lọ wo gbogbo àwọn ọ̀rọ̀ wọn tó ti sọ síwájú. Kí ló dé ní ìsìtọ́rọ̀ wọn tí wọ́n ń change? Ṣé ńgbà náà lọ́hùn, ṣé wọ́n wà ọ̀nkólò ni? Wọ́n mú gbóngbà náà ni, wọ́n mú gbóyó ni náà fi ń takò ńgbà náà. Owó wa tún wọn dá, owó tí máa ń wó yàn, owó tí ó padà tán lọ́jọ́ kan. Èèyàn bá tiẹ̀ padà wá rówó yẹn pẹ̀lú ọ̀nà ọ̀rọ̀ọ̀run, kò ní já sí pé ọ̀nà wàhálà bí irú eléyìí tẹ́ wá ń jọ ń fà kiri. Owó tí yẹn ó padà rí tí ó pé àdéhùn èèyàn nípa àníyè mọ́ láwùjọ, àwọn èèyàn tó ń fojú dáadáa gan wọ́n mọ̀ pé owó nítorí pé owó kékeré báyìí náà fi ra wèrè pa, wọ́n rà pátá, kò tún wúlò fàyè. Àfáà Síkírù tá a sì ń sọ yìí, ṣèbí ẹ máa ń sabólà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣèbí asabólà ní ìbólà bólà lẹ́ ń tà.
Kí ni tẹ́ ẹ pàṣẹ bólà bólà tì? Ẹ mọ̀ pé àwọn tí wọ́n ṣe bólà lÓgbómọ̀ṣọ́ ní ìṣe lọ́wọ́ létán fi ń dára lásìkò tá a wáyé náà. Àwọn Haúsá gan tó ń ti kẹ̀kẹ́ tó ń fa kíní káàkiri, ó níye tí wọ́n rí náà. In tí èèyàn bá ń ṣe tó bá mú tọ́rọ́kọ́bọ̀ fún ní daily basis ẹ̀, ó ń gángan lórí, yàtọ̀ sí owó orí àtẹ. Kẹ́ ẹ lóde kẹ́ ẹ lẹ fẹ́ pín orí àtẹ ni kì í lálùbáríkà. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa, kì í ní àlùbáríkà. Àwọn àáfàá àtàná ní nǹkan míì, ẹlòmíì ń kọ tírà. Kí ni gbìyànjú yín? Ẹ kéwú, ẹ kàwé, kò sí nǹkan kan tán lé ní pé kẹ́ ẹ lọ fi dìbẹ́ yẹn lẹ́ra tẹ́ ẹ gbọ́dọ̀ sọ pé ẹ fẹ́ sọ jáde. Ṣé fi ara yín, ṣé fi wé spokesman ilé ayé lára ni tẹ́ ẹ máa ń gbìyànjú láti tẹ́ ẹ máa ń gbìyànjú nínú gbogbo gbà tẹ́ ẹ máa heavy. Bẹ́ẹ̀ ni kí wọ́n kàn kọ̀wé kalẹ̀ nísìn, ẹni ká kọ́ sí bíbà kan sẹ́ni ẹ̀ sórí nẹ́ẹ̀tì, adìẹ kọ̀wé èbó òrí kà ní ẹni tó tún ṣe é tún máa mú lọ́wọ́ dànù kẹ́kálẹ̀. Òkú òféèlì ọkà ṣáà dá wà. Ṣé bá ṣe bá lò gbèsè ayé nìyẹn? Wádìí wọ́n fi mọ̀ fọ̀rọ̀ rẹ, wọ́n fi mọ̀ fi tánìṣì méjì ilé tí Ọlọ́run ti dáadáa, ilé tí kábíyèsí recognize pé àníṣe mo yan Ìmáàmù Àbíbù jáde ńbẹ̀, yàtọ̀ sí olóróró, yàtọ̀ sí elébi, yàtọ̀ sí ẹni tó ń fi yín wọ́ owó kiri. Ok, lẹ́yìn ìgbà yẹn, gbogbo oríṣiríṣi àwọn ìṣe yìí kò tún tẹ́ ọ̀gbẹ́ni Síkírù lọ́rùn. Èyí tó tún ronú pa ẹ̀ ni pé gbogbo àwọn tó ń tẹ̀lé Ìmáàmù Àbíbù yẹn, especially àfàdùndín yẹn, gbogbo ọpẹ́ táwọn àgbọ̀rọ̀ tẹ̀lé Ìmáàmù Àbíbù mọ́. Láwọn àgbà tí wọ́n gbé mọ́tò fún Ìmáàmù Àbíbù, tílùú wò pé à nígbà tí kábíyèsí ti fún yín ní táti wọ́n yín láwàní, táti sì gbé ọ̀pá àṣẹ lẹ́yìn lọ́wọ́, táti sì láyé pé ẹ̀yin lẹ́ẹ̀mọ ẹja aṣojú àwọn ibi kíbi táwọn bá lọ. Àwọn kan náà, àwọn tó já wọn bọ̀rọ̀kì ńlọ́gbọ̀mọ̀ṣọ́, a gbọ́dọ̀ gbìyànjú láti tẹ́ àáfàá wa lọ́rùn. Náà bá gbìyànjú láti gbé odidi mọ́tò, náà bá gbé fún Imam Habib láì. Àwọn yẹn wá ń tẹ̀lé wọn. Àwọn tó ń tẹ̀lé wọn yẹn, àwọn kan jáná sí, àwọn kan máa bá wọn ṣe rọ́ìdù lójú agbo, wọ́n ń bu iyì àti ẹ̀yẹ, wọ́n ń bù kún Imam Habib. Alfanu dín tẹ̀lé ń sọ yìí, ẹ sì mọ̀ pé bóun ọ̀bá jẹ́ ọmọ ọkùnrin, ẹ mọ̀ pé ìyá rẹ̀ náà fámílì pẹ̀lú ilé Ayélára. Kì í ṣe pé wọ́n ré lórí kọ́ bí wọ́n sì rìn lórí kọ́. Àìmọye ọmọ kí tí ń tẹ̀lé àfa àti èso ọmọ ìlú àfa rárá, tóun àtàfà tán lè jọ pálí báyìí, tán lè jọ wà dáadáa. Àìmọye ẹni tí Ọlọ́run bá ní pé kọ́rọ̀ yóò jọ wọ̀ lẹ́jọ́ mọ́ rìn, lẹ́jọ́ mọ́ ṣe, kì í ṣe just anyhow person. Ní àfọ́síkú ìwé yarí pé àníṣe kò sí tó jọ èmi ní ìmọ̀ wa Ìmáàmù Àbíbù. Bẹ́ẹ̀ yóò bá sí ìmọ̀ ọ̀rẹ́ rẹ̀, kò ní mọ̀ta rẹ̀. Bẹ́ẹ̀ yóò bá ti mọ̀ ọ̀rẹ́ rẹ̀, kò ní ṣe kí ni o, kò ní mọ̀ta ẹ̀. Ìmáàmù Àbíbù láyìí náà jẹ́ni tí wọ́n lóye, wọ́n wò pé ńgbà ń bá gbé kí ìlé ọlọ́wọ́ inú àbí ọlọ́jọ́ kan, wọ́n á fún ọ ní chinchin pé gbà lọ́ fi jẹun, ọ wà lọ wà ní dá odò. Ó sọ pé àmúwọ́ Ọlọ́run ni èmi ò bá bá ṣe sanwó ẹ̀mí mi fún ọ gan, kì í ṣe pé mo fẹ́ mo ti kádàrá pé mo fẹ́ lọ kún kéke. Oyè tí wọ́n gbé lọ́wọ́ yìí, àjẹwọ̀ ni àjẹ́ tàbí dògbò ni. So Ìmáàmù Àbíbù kò lè ṣeéṣe. Ṣé wọ́n tó òkèwú tó kàwé yóò bẹ́nu rẹ gan-an, ó tún kọ́ǹkì bí Yorùbá ọmọ àwọn Yorùbá oko kí ẹ̀ máa sọ Yorùbá lẹ́nu ẹ bá ńgbà tẹ́ ẹ lọ ń da gbé. Ṣé ọ̀rọ̀ yìí ni ẹ máa fi ṣe rọ́ìdù pẹ̀lú ẹni tí ó jẹ́ ọ̀mọ̀wé, ẹni tí ó ń jókòó pẹ̀lú àwọn lọ́balọ́ba? Ẹni tí ó tẹ̀lé irú ẹni gan gbọ́dọ̀ jẹ́ ní abiyì láwùjọ náà, kì í ṣe just non-entity people tó yẹ pé ó ti fi orúkọ lónílé ló ti fi dáná kiri gbogbo òlu. Ìmáàmù Àbíbù ní kò sí tó jọ o, ẹ fi àwọn títà ń sọ ilẹ̀, a ní láti appreciate wọn torí pé ńgbà tí Ọlọ́run ò tí ì jogun mọ́tò yìí fún mi, àbúrò àfààní òdìn ní máa ń gbé mọ́tò lẹ̀ ní wọ́n fi ń bu ìkún wa pé àníṣe ojú òní tì yín. Bó ni màá ṣe agbátò tí wọ́n á sọ pé ẹ̀yin bíbí ẹ lọ jókòó, èmi ẹ ṣe tèmi báwọn. Kọ́ba ó tó yẹ̀yàn, kọ́ba ó tó fọwọ́ yàn sókè, síé síé lẹ pé ni ṣe rò pé yàn kan lásán ni? Ẹni tí ó yẹ̀yàn náà ò ti ní ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àyẹ̀wò kọ̀ọ̀kan lórí ẹ̀ kó tó pé yóò yàn. So now nísìn ó sunkún kí Imam Habibu wọn gbà fún. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà tìrẹ ló fà tó yẹ sí pé ńgbà tán ti gbà fún yẹn, tán bá lọ sóde ńgbà tí ń tẹ̀lé Imam Habibu káàkiri, tán bá pawó, tán bá oníjókòó sí di owó, yóò kó wọn jà wọn bàbá pàrọ̀kò yìí ni ilé wa ló wà nípò máàmù yóò mọ̀ jà ní. Àwọn bàbá pàrọ̀kò yìí wà mọ̀ wò pé kí ni ń ṣe Síkírù báyìí lórí kọ́bọ̀kọ́bọ̀ lọ́wọ́ fẹ́ ṣe, lọ́wọ́ fẹ́ han ilé mọ̀ sí.
Ọ̀rọ̀ tí mo sọ yìí, tí ò bá rí bẹ́ẹ̀, ẹni ó bọ́ ta kó wá debunk ẹ̀. Ẹni tí ó sọ pé òun fẹ́ ṣe bí èèyàn gidi, á tẹ̀tẹ̀ kọ́ rí àwọ̀ gidi lára èèyàn ṣáájú kó tó rí pé yóò mọ̀ sọ̀rọ̀. Ìwọ tó yẹ pé record rí ò dá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan wò pé irú èèyàn kéèyàn wo ní tẹ̀lé, ṣùgbọ́n ẹni tó bá ti jẹ́ ọmọ ìdílé kò ṣeé lé pa àṣà àkúní kan kò àṣà yìí nàpa, torí pé ọmọ ilé wọn náà ni. A sì rò pé bí àtẹ̀lé tó ń tẹ̀lé life Sheikh Habib, wọ́n lè padà change life tiẹ̀ padà. So àìmọye oríṣi atrocities yẹn tó pé gbogbo àwọn tó jẹ́ àwọn leagues of Imam and Afa, most especially àwọn tí wọ́n wà ní ìkànnì àpapọ̀ ìtàn bá jọ lọ sóde, wọ́n lè testify tí mo sọ yìí. Ìwọ ìlú abẹ́jà ìlú ọmọ láti mọ sọ̀rọ̀ nípa image bàbá àgbàlagbà ní àwọn àgbà kan tí ọ̀rọ̀ yìí tó wá dìjà, àwọn èèyàn wá wò pé àwọn try láti fẹ́ àwọn family wá wò pé ẹja settle dispute mi láàrin, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn pé kílẹ̀ ilé ara wa ń wo ṣílẹ̀ ilé òsè wà dá sí nǹkan yìí ni. Ah, ilé ara gbìyànjú o, wàláyé àfẹni tí yóò bá borí Ọlọ́run mọ́ra, àfẹni tí ó wí pé wáyé tí kò yìí nífẹ̀ẹ́ da iná Ọlọ́run búra ló yà kùnú yín ni. Ilé ara gbìyànjú, ilé ara gbìyànjú láti wá wò pé ẹja settle dispute tó mẹ́ láàrin pípì káyé máa bà á ló kọjá káàkiri. Ẹ má jà ohun tó wà lẹ́yìn ká fi wá sọ̀rọ̀ ọ̀dọ̀ ta. Ẹja àwọn bá gbìyànjú láti pé àwọn ó pè wọ́n sí meeting o, àti Princess ni o, àti Imam Habibu ni o, àti gbogbo àwọn tábìnì yìí o, àti Mufu àtàwọn àbúrò àti Zikiru yìí. Kébìlì pé Zikiru yìí, àfàmùfú àtàwọn àbúrò rẹ̀ àti Zikiru, wọ́n bá kọ́ lọ dọ́gbọ́n lọ ṣe meeting ìdàkọ́ńkọ́. Meeting wọn tí wọ́n ṣe òun náà ni wípé bó o lá ṣe gbìyànjú tí ẹ wà ẹ̀ka ń so kíní ẹni, bó o lá ṣe gbìyànjú, bó o lá ṣe gbìyànjú táwa gbìyànjú táwa sọ wípé táàmù Prince tí máa ṣe kọtakọta tí máa sọ̀rọ̀ kiri bá ti lọ ná, nítorí pé kì í sára àkàngun wa, wọn ní kì í sọmọlé o, kì í sára àkàngun wa, ìbáwa náà ni ìmáàmù sáà kan ẹni tá a sọ ìkì í sára àkàngun bọ̀ tí ń gbà tó já sí pé tí ilé ayé lára fẹ́nu ẹni tẹ́fà lẹ́nu gbogbo wọn ti parapọ̀, wọn ti dẹyọ kan pé ní tá a fẹ́nu lọ́jọ́ kìíní àná tí wọ́n lọ bá ṣẹ̀wọ̀n àná tó lọ bá wọn pé ọ̀dọ̀ àwọn tí máa jẹ́ Mahmood ni. Èyí tí bàbá ṣẹ̀wọ̀n àná sọ ni pé àwọn ò sọ pé ìkángun kan làwọn fẹ́ máa fi jẹ ìmáàmù, ń fẹ́ káwọn èèyàn máa gbọ́ mi ẹ̀dá, àwọn sọ pé ìkángun làwọn fi jẹ ìmáàmù ilé ayé rárá o. Gbogbo ilé ayé rárá àzè ó làwọn ipò yẹn dá lọ́lá, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run kẹ́rà wípé ó gba glory yẹn wálé fún wọn, òun náà ni bàbá Mahmood. Àwọn àṣẹ meeting nígbà tí wọ́n nígbà tó wá di àkókò tí wọ́n wà sí meeting, àfáàmù fúgbọ́n ṣe ẹ bá ti gbọ́n bá ń tó bá ti dá wà lálẹ́ tán, kò ní sáré torí bọ wàhálà tiẹ̀, yóò dọ̀gbọ́n fàṣẹyìn. Ó wá ti àfáà sí kí àtàwọn àbúrò ẹ̀ síwájú. Ọ̀rọ̀ sí àbí awuyewuye láàrin wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bẹ̀ kò sẹ́nibọ̀dì tí tá bá ṣe wèrè wèrè ó ṣe wèrè wọn ni lọ́jọ́ náà lọ́hùn bọ̀, torí tí wọ́n ti ní lẹ́mìí. Ẹ mọ̀ náà àfáànù, ẹ mọ̀ náà àfáànù òdì ni, ẹ mọ̀ fà wọn láṣọ yà, ẹ mọ̀ gé wọn jẹ. Abẹ́ ti gbàgbé ní àfáà Síkírù, ẹ gbàgbé pé ẹ nà wọn tí ẹni náà fà sọ pé òun ó lọ pé ńgbà tọwọ́ wọn fẹ́ dùn lẹ́ni náà pé òun ó lọ pa àwọn ayé bọ̀ sí pé ń tẹ́ ẹ ṣe yìí òun ó jẹ́ ẹ mọ̀ láì dáa. Wọ́n bá yín sẹ́tù ẹ̀ náà, torí pé ẹ ṣáàfẹ́ lé àwọn olórí àwọn tí ṣé àbíbù mọ̀ pé wọ́n ní jàǹbá àwọn, wọ́n ní gbẹ̀yìn bẹ́bọ jẹ́ tí ń tẹ̀lé àwọn, ẹ ṣáàfẹ́ lé wọn dànù kó lẹ́yìn wọn. Gbogbo ariwo tẹ́ ẹ̀ pa yìí, ayé ọmọ bá yín gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ńgbà tẹ́ ẹ sú lé tẹ́ ẹ sú àga láyé tó rí padà ríran rídi yín pé èèyàn búkú ni yín. So ìyẹn náà kó ń bẹ̀. Ìjẹ́ wọn pé àbá Síkírù yìí wọ́n ti ń fìgbà kan sọ tipẹ́ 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 tọ́mọ sọ báwọn yẹn tó ti lọ sọ̀gùn sọ̀gùn pé ẹ rí wípé ìmáàmù Àbíbù àárín ọjọ́ 3 báyìí òkú ẹ̀ lẹ́wà gbénulé. Ṣé ti gbàgbé inú ilé tẹ́ sọ pé nígbà tó tí wọ́n dé yé pàtí mọ́tò ta ni o, tọ́ba ti lọ sagbé wọn tán wọn àgbowó agbẹ́tẹ́ pé wọ́n gan lórí alágbe ìmáàmù Àbíbù ìsagbé ní táwọn yẹn bá fún voluntarily ni. Ṣé orí wọn kọ́ mọ jáde sọ́ọ̀tún jáde sọ́ọ̀tún ká ní pé ẹni tí ó bá jẹ́ kàkúrì ọkùnrin ni ẹ́ tó bá jẹ́ pé kàkúrì ọkùnrin bíi ti wèrè tí ẹ lọ tó jí lọ légbé, ká ní pé kàkúrì bíi ti yín ni, yóò ti wo pé jẹ́ ń lo ọpọlọ yẹn láti ètè lè fi lé cash out káàkiri, wọ́n á ti bẹ́ fún social media. Tọ́ a kí gbogbo ilé pátá wípé a kú dédé àsìkò yìí.
Àkókò lè dà. A kó gbìyànjú àti ti adágún kèké adẹ́kú mójọjọ́ ṣe rí. A kú òní ọjọ́ ajé àràjẹ. Tọ́ a kí gbogbo ilé pátá pé a kú dédé àsìkò yìí. Àkókò lè dà. A kó gbìyànjú àti ti adágún kèké adẹ́kú mójọjọ́ ṣe rí. A kú òní ọjọ́ ajé, àràjẹ jẹun, àràjẹ mu, àràjẹ ná, àràjẹ lò, àtúnrájẹ wẹ̀. Gbogbo àwa tí a jẹ́ olùṣòwò tẹ́ ń gbìyànjú láti wò mí láàárọ̀ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, àtàjèrè ọjà, àpamọ́wọ́ owó òní ọmọ jẹ́ tiwa o. Wọ́n yìí tẹ́ tó jẹ́ fáǹsì mi náà tó yẹ pé oníṣẹ́ oṣù ní ọkọ ọba àdáàbá kò ní sáyín lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin tó já sí pé awakọ̀ níyín ní wàwà jáàbù o, wàhálà tí ó sì dé bá mi, Ọlọ́run ní tari ẹ̀sìn yín. Ẹ̀ ní rógbó adánidúró, torí náà àwọn tó máa dánidúró, àwọn road safety wà ń bẹ̀, adánidúró tó ń gbèsè nu, àwọn VIO wà ń bẹ̀, adánidúró tó ń gbèsè, kódà ọlọ́pàá adánidúró tó ń gbèsè làwọn náà. Àwọn bìlẹ̀ ẹ̀yin ọ́fíìsà mi o, mo nífẹ̀ẹ́ yín o. Táwọn fẹ́ dáyàn dúró, wọ́n dáyàn dúró dáadáa. Custom officer náà adánidúró ni wọ́n dáyàn dúró. Road safety àti gbogbo àwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n lágbára ìdáyẹn dúró, ẹrù tí èsì ṣe tiwa, ayé ò ní dìlé wa lórí. Mo kí kábíyèsí ọba Ghandi, mo kí gbogbo àwọn ìjòyè, gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ pátá, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ tún nífẹ̀ẹ́ Ìmáàmù Habibullah Ayílára, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, gbogbo ẹ̀yin ọmọ Ayílára tẹ́ ń pè mí from A to Z, mo kí yín o, ẹ ṣeun o. Inú mi dùn pẹ̀lú gestures tí a rí from you guys, ẹ̀yin tẹ́ jẹ́lé Ayílára, a dúpẹ́ lọ́dọ̀ yín. Ìdí ni wípé ọ̀rọ̀ tí a sọ díẹ̀ nípa bọ̀dà Síkírù Ayílára, a rí èsì bọ̀dà Síkírù láti ibi àbí ṣé jẹrin ni a ti rí èsì wọn, ṣùgbọ́n nítorí pé ọ̀nà pọ̀, ọ̀nà pọ̀, ẹ̀jẹ̀ tábà tó ráyè náà ni táwọn pé àkàrà jẹ́ kí bọ̀dà Síkírù ó mọ nǹkan kan tí kò yé wọn. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n ní olóyèrè n tó sọ ẹ̀ pọ̀ torí nínú fídíò wọn, wọ́n ní èsì ọ̀rọ̀ fún wọn tí tó yá sí pé olóríire ni ọ́ tó tún pè lólóríire. Ẹ bá bínú olóríire, a jẹ́ pé ọmọ rẹ̀ wọn à lè yọ olóríire kó ọmọ rẹ̀ kò ní sọmọ olóríire kankan lọ́mọ rẹ̀, ìyàwó rẹ̀ kò ní sọ olóríire bẹ́ẹ̀, kódà kò ní bí òun gan fún rẹ̀ gan yóò yọ lórí ibú ayé àtọ̀run ni. Olówó fi ń dùn mí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ mọ̀ pé àpèmọ́ là á pe tèmi dire, kò síbi tá a dé tá a ní kí ló ká bá ní olóye wọn ni ah olóye lèmi náà, ọkàlùkù máa ń pè wọ́n rẹ̀ ni, torí kò sẹ́ni tí ó gbòòrò kọ́ntínú rẹ̀ ò ní yọ, àfẹn tó bá jẹ́ olórí ibú èèyàn ní òmò rí lórí gẹ́gẹ́ bí olórí ibú. Ó tó bẹ́ẹ̀ kó gba ẹnu bọ̀dá Síkírù, torí pé nígbà míì wà tí àgbà ò bá kọ́gbọ́n, àbí tí yóò mọ̀ wípé wọ́n lè jọ bíyànjú ilé kan náà, ṣùgbọ́n ẹni tájọ bíyànjú ilé kan náà yẹn, tọ́lọ́run bá ti lè gbé sí àwọn ọ̀pọ̀ kan, ó ti jù yẹn lọ o. Ìmáàmù Habibullah Tìjání Mahmood Ayílára ó ti kọjá tí ẹ̀yin inú ilé Ayílára nìkan lè sọ wípé ẹ̀yin nìkan lẹni mọ́. Ó ti di ti ọba, ó ti di tìlú, ó ti di tí gbogbo ojú wà lára ẹ̀. Ó dun tí ẹnìkan lè mọ sọ pé òun mọ sẹnu sùtì sùtì sọ bẹ́yọ, kódà kò jẹ́ ọmọ fámìlì, kódà kò jẹ́ ọ̀rẹ́ mi tó jù bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, á fún sáìsì ẹ̀ ni. Bọ̀dá Síkírù sọ wípé Yorùbá wọ́n pọ̀ lọ́rọ̀, wọ́n ní jàdòdé tó ní dòwe. Bọ̀dá Síkírù ní kí ló kan tí ọ ń bẹ̀ nípa ilé Ayílára? Wọ́n kọ́ sọ ọ̀rọ̀ yẹn, kí ló kan tí ọ ń bẹ̀ nípa Ayílára? Ní tó kàn mí pọ̀, torí pé ńgbà tí ń kàn mí ń kàn mí ń kàn mí ń kàn mí ń gbà náà lọ́hùn, inú yín ń dùn ni, ẹ̀ ń gbóṣùbà káàdì fún wa.
Nígbà tí wọ́n tán sọ́ngàn yín lọ sínú ẹ̀wọ̀n ńgbà náà lọ́hùn, àwa yìí tá a stand fún yín tá à ń pariwo rèé, àwa tí a jẹ́ káṣírí wọn ó bò rèé lẹ́yìn lórí wọn ló jẹ́ kí n gbé fídíò tẹ́ ẹ ti sọ̀rọ̀ níbi Ògbómọ̀ṣọ́ Focus TV ní ọjọ́ kìíní àná, lẹ́kí n gbé jáde fáwọn èèyàn kan lọ wò ó pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ rèé ń pa ẹni tá a sọ yìí o. Bẹ́ẹ̀ ṣe wá jáde tẹ́wàá sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́, àfẹ́ mọ̀. Bóyá ńgbà náà, bóyá ẹ sọ pé ẹ mọ̀ tẹ́ ń ṣe ni àbẹ́ ẹ mọ̀ tẹ́ ń wí. Mo sì mọ̀ pé in tó wà lẹ́yìn nísìn, ibi tẹ́ ẹ̀rù pé fẹ́ sá lọ, wọn lè gbà yín bẹ́ẹ̀ mọ́. Inú ilé yí gan dẹ̀rẹ́ gan, ẹ ti dẹni tó yẹ pé wọ́n mọ ara mọ́ ṣọ́ra fún pé ẹ mọ́ jà sọ nǹkan kan tó jọ mọ́rọ̀ nú ilé pẹ̀lú lọ́wọ́ ẹ̀, torí pé kí ni o, ẹ ti faṣọ yí ara yín, ẹ ti fàya, ẹ ti jẹ́ kí ìṣẹ́ àti òṣì, ẹ ti jẹ́ kó sọ yín lórúkọ míì tí wọ́n sọ yín nílẹ̀ ayé rárá. Èèyàn mọ́ ní ọ̀rọ̀ kan ni. So n tó kàn mí ń pẹ́ ń kọ̀rọ̀ ilé ayé rárá, ó pọ̀ gan ni o, torí pé ọ̀rọ̀ ọba Ghandi, ọ̀rọ̀ ọba wa Ghandi, ọ̀rọ̀ wọn kàn mí. Nǹkan bá sì ti fẹ́ làwọn gbà pé ìlú gbọ́dọ̀ máa fẹ́. N tí ọba ti wá fẹ́ tiwọn, kó gboko bàbá tiẹ̀ míì lọ, torí pé lásìkò yìí o, ọba Ghandi lọ́ba tíya. Ntọ́ba Ghandi sí láwọn fẹ́ gẹ́gẹ́ bíi tí ó máa jẹ́ bíi imam fún Ṣọ̀ún Palace lọ́wọ́ báyìí, tí wọ́n dẹ̀ fẹ́nu ara wọn sọ pé àti ìdèbí tá à ń lọ, tí wọ́n sì ní lẹ́mìí pé àti ìdèbí tá à ń gbà bá débi tá à ń lọ, àti ẹni tí ń pariwo ni, àtẹni tí ń ké ni, àtẹni tí ń jó ni, ó ń jó ń kálukú ní òrì àwọn kọ́nu. Ẹ̀kejì, wọ́n ní ṣèbí Yorùbá sọ wípé èyí àfa Síkírù ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ṣèbí Yorùbá sọ wípé agbọ́jú ẹnìkan dá àgbà òsìkà ni. Kí ló dé tó já sí wípé èmi ò gbìyànjú láti wá gbọ́ ọ̀rọ̀ títẹnu tàwọn ní táwọn sọ mo lè mí gbọ́? Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n Síkírù, ẹ rò dáadáa kẹ́ tó sọ̀rọ̀ jáde ni. Ṣé social media tẹ́tí wá bọ́ta tẹ́tí wá ń split tí ò sí jáde nípa ògonú lẹ́yìn? Ẹ mọ iye èèyàn from abroad tó yá sí pé ọ̀rọ̀ yóò kàn táwọn ọmọ olóburúkú tán fi ń yìnbọn sórí afẹ́fẹ́ tí wọ́n ti tán ti fọ̀rọ̀ gbá létí. Ẹ mọ ẹni tán ti dọ̀tí ẹ. Ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n ń jà nítorí ọ̀rọ̀ yìí ní tí kì í ṣe social media gan. Ẹ mọ iye ju àwọn èèyàn tó já sí pé wọ́n ti fara gbá nítorí ọ̀rọ̀ yìí. Ẹ mọ iye èèyàn tí ń jẹun tẹ́lẹ̀ tí òró ń jẹjẹ. Ẹ mọ iye èèyàn tó yẹ pé ń ríṣẹ́ gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó pé ní ọ̀rọ̀ ọ̀rẹ́ yìí ò ríṣẹ́ gbà mọ́. Ẹ mọ iye ọ̀rẹ́ tó ti sọdọ̀ ta. Ẹ mọ iye irú ẹbí tó ti dàrú. Ẹ mọ iye inú ilé tó ń tò tó já sí pé gbogbo ẹ ti fọ́nká. Ẹ mọ iye ọ̀pọ̀lọpọ̀ àfa àtọkọ ọmọ kéwú tí ọmọ kéwú rẹ̀ ti dọ̀tá, tó ti di ọ̀tá àfa rẹ̀. Ẹ rò kẹ́ tó mọ sọ ni. Èyàn ó gbọ́rọ̀ sínú làákàyè kó tó rí pé yóò mọ split out ni. Ṣébi tẹ́ ti wá sọ náà nísìn, ó jẹ́nu ìdílé yín, sọ jẹ́nu ìdílé yín. Ẹ mọ̀ pé bí ọmọ bá ti rí òun la ti máa ń sọ̀kọ ẹ̀. Bẹ́ẹ̀ ti rí la ṣe sọ̀kọ yín hùn, tó túmọ̀ sí pé tó bá yẹ pé ẹ̀yin bá pọ́n ẹbí tiyín lé ni, tẹ́ bá pọ́n ẹbí tiyín lé ni, ẹ láwọn àgbààgbà kanú lé tẹ́ tìjú náà, tẹ́ lọ kọ́rọ̀ bá ní tí máa ń dùn yín lẹ́mìí, ẹ lọ kó wọn bá ní. Kì í ṣe pé ẹ bá ti kọ́ social media, ẹ ti sọ ọ̀rọ̀ yín torí àtẹnu. Àwa kan tá a mọ̀rọ̀ gbọ́, tá a mọ̀rọ̀ jọ, á bá yín tún ọ̀rọ̀ yẹn jọ, á dà bá yín tún gbọ̀n, á bá yín split ẹ̀ bọ́ta pé ìwọ yìí tó fẹ́ mọ sọ pé ìmáàmù wọn lọ ń ṣe agbe wọn káàkiri, ṣé ìwọ náà ò ní àwọn ibì kọ̀ọ̀kan tí wọ́n náà rò pé òkú sí ni? Ó wá dùn yín, inú mi ṣe ẹ̀dùn pé mẹ́sẹ̀gì ń ó dọ́dọ̀ yín. Sẹ́ẹ̀rí nǹkan kan mo fẹ́ sọ fún ẹ̀gbọ́n Síkírù? Sẹ́rẹ́ tẹ́mi bá fẹnu tèmi bá sọ̀rọ̀, tí ò bá ti gbọ́, inú mi máa ń dùn. Èmi ò fẹ́ kó gbọ́, torí tó bá gbọ́ kò ní wúlò fún, kò ní lè kábàámọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n tí ò bá gbọ́, yóò lè ká. Tí ò bá gbọ́, tí nǹkan yẹn bá padà lọ jákọ́ lọ́rùn, yóò lè padà, yóò lè máa sunkún ẹ̀ títí lálẹ́, yóò lè mọ iye ọ̀rọ̀ tí ń bá sọ, yóò mọ̀ bó ṣe tóbi tó, torí pé kò yìí sí láti máa lanu kí ẹ máa padé. Àṣẹ ọlọ́ọ̀ni, agbára kan sì ni. So ibi tó sì ti ń jáde, ọ̀nà tó jìn ni. Ó ti yé yín. So àwọn òde kì í sọ̀rọ̀ àsọjẹ lásán. Tẹ́ bá rẹ́ni tó ń sọ fún yín pé àbí tó ń kan máa pé ń tẹ́ ẹ ṣe ń dá ẹ wò, ẹ kà yẹ̀yẹ́ ara yín ni. Kí ó láǹfààní ìyàtẹ́ jẹ abẹ́ rò pé ńgbà tí àjọ wà tẹ́jọ́ ń jẹ́ rò pé torí pé wọ́n bá tẹ ìyàtẹ́ jẹun, ó túmọ̀ sí pé ń tó wà wù yín lè ṣe lórí online. Ká máa ń pè yín wá wípé ẹ̀gbọ́n Síkírù wọn ìsọ̀rọ̀ báwọn á pè yín, á jàkàyàkà yín, torí pé àsìkò tá a wà yìí nìsín, ojú ajá ń ṣẹ̀jẹ̀ ni.
Anybody kankan gbọ́dọ̀ kọjá yìí. Ẹ bá ti kọjá ìyá ara yín, bí tá bá fún kálukú, tá bá ti bá ń bẹ̀, á jẹ́ kó mọ̀ pé ibi tó wà ń wò dá. Àní máa fẹnu, àní máa ti ẹnu ó ti torí kíni kí ló fẹ́ fún yín? Bíjà bá wáyé láàrin family yín, ẹ̀ lè pera yín kẹ́ parí ẹ̀ ni. Ẹ wá ní agbẹ́jẹ́ nìkan dá òórùn. Bí mo ṣe gbọ́rọ̀ lórí social media, wọ́n yẹ kí n máa yìnyín ni, ó yẹ kí n máa pè é ní kí ní tẹ́ ẹ ṣe ń da ọmọ ọkọ ní. Èmi gọ́ tó bá ti dìgbà míì tán bá rán ọmọ níṣẹ́ ẹrú, àáfi tọmọ jẹ́ ni. Béèyàn bá sì dàgbà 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 dàgbà, ẹbẹ ọmọ ìdílé àfààní Ayílára, ìdílé Mahmood lẹ ti jáde, àfààní àfa àti ọ̀lẹ̀dọ́lẹ̀ níwọ̀n, àfáà níwọ̀n. Àwọn tó máa ń Gẹ̀ẹ́sì kó léèyàn, ẹ wá ń ṣe bí dọ̀dọ̀yọ̀. At least ẹ̀yin gbọ́dọ̀ máa lo nọ́fṣù làwámọ̀ kẹ́ máa fi sọ pé ńlẹ́ máa fi lò gbèsè ayé yín. Ìfẹ́nu, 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 tìǹbù mi lè ṣe, tìǹbù mi lè ṣe ìlẹ́ níbọ̀dì tí ń gbọ́dọ̀ wọn bá mi ń jàrún kan, ń ṣe báyìí, ń ṣe báyìí, ń ṣe báyìí. Ẹ̀ níbo lẹ fẹ́ bá a dé? Kò sí tẹ fẹ́ bá dé o. Tẹ́ bá dé yẹn bá yín sòtọ́ ọ̀rọ̀, èmi bá yín sòtọ́ ọ̀rọ̀ o. Social media tẹ kọ́rọ̀ wáyìí, kò sí alágbọ̀rọ̀ wí ń bẹ̀ kankan o, alátún ọ̀rọ̀ ṣe ni. So bẹ́ẹ̀ bá ti wá, ẹ gba sáìsì yín. So ó better kẹ́ ẹ dákẹ́, kẹ́ ẹ mọ̀ pé ipò tí Imam Habib wà lónìí o, ó tẹ́ yín lọ́rùn, kò tẹ́ yín lọ́rùn, ó ti dùn yín lọ. Ẹ gbọ́ mi dára, ó tẹ́ kí ni o, ó tẹ́ yín lọ́rùn o, kò tẹ́ yín lọ́rùn o, ó tẹ́ yín lọ́rùn, kò tẹ́ yín lọ́rùn, ó ṣe kí ni o, ó ti jù yín lọ. Ó ṣe kí ni o, ó jù yín lọ. Tó bá wà ń bẹ̀, ẹ lọ parí ẹ̀. Tẹ́ bá ti parí ẹ̀ tán, àti ìdọ̀yọ́ ara padà àbá yín jà o. Ṣùgbọ́n tẹ́ ẹ ṣe tó dùn gbogbo èèyàn jù ó ní pé kẹ́ wá bọ́ ta, kẹ́ ẹ máa sọ pé ẹnìkan lọ ságbé ságbé ń bo sọ́fi sí àgbé rán wọn ni, sí ẹjọ́ lọ́mọ ságbé ńgbà náà ni ságbé ní gbogbo ìtí wọ́n ṣe ní gbogbo tí wọ́n ṣe Ògbómọ̀ṣọ́ economic summit, education summit àti gbogbo ohun tí wọ́n ti represent kábíyèsí káàkiri, ságbé náà lọ́lọ́ ń ṣe ń bẹ̀ ni. Sẹ́ẹ̀rì kan sọ kan ní ìkànnì ọ̀yá kábíyèsí ọlọ́jọ́ dá fún yín, ẹ̀fọ́ ní 20,000 kán mọ̀ sàdọ̀ láàfin gan. Ẹ wo appearance Imam Habib náà, ṣé ẹ mọ̀ fi wé ẹni tó ní bíbí tó ní títọ́, ẹ̀jẹ̀ wòlíì Ọlọ́run fi bí, ẹ fi wé ẹni tó yẹ pé ayé tiẹ̀ gan rùn, because báyé kálukú àṣírí ẹ lọ wò pìlọ́ kálukú ẹ̀ pé bóòlù ayé tiẹ̀ náà ṣe rí, bóòlù ayé à ń bá ẹ̀ ṣe rí. Ẹ tí àbí ò bá lápá ìrùpọ̀ ọmọ rẹ̀ ó hàn láyé ni. So ẹ ní láti lo sense kẹ́ tó di pé mo wá sórí social media láti mọ split tí ò da. Àwa kan wà tó yá sí pé bí iṣẹ́ àbíbò bá bínú, àwọn ò mọ gbanú wọn bí. Ó gbọ́ mi dára, àbá Sìkírù, tí iṣẹ́ àbíbò tó bá láwọn ò bínú, àwa kan wà tó pé àmọ́ gbanú wọn bí. Táwa bá dẹ̀ gbanú wọn bí, ẹ kà yóò affect yín, torí àwọn ò tọ́ bọ bí tí ẹ lérò palẹ̀ tọ́ bọ̀, á dẹ̀ tún tí ẹ fẹ́ káyé gbọ́ àtúbọ̀ ta kẹjẹ kó rí mọ́ sẹ́rí anything. Ẹ máa ń kọjá ìyá ara yín lọ́dọ̀ kábíyèsí àbí lọ́dọ̀ Sheikh Habib. Ẹ máa kọjá ìyá ara yín, ẹ ń kàkó jọrọ wà ní bá ń dẹ̀, torí pé àwọn ọmọ ibi tá à ń lọ, á dẹ̀ fẹ́ kí nǹkan kan kó dá focus wa dúró. Moving train wá bí kábíyèsí, torí kábíyèsí ti kọ́ asinú mọ́tò, wọ́n dẹ̀ ní moving train làwọn ṣẹ̀pẹ́ tí wọ́n dẹ̀ ń wáyàn lọ. Àyè tún gẹ́gẹ́ bí ẹ̀kọ́ táwa kọ́ lọ Súfì, àwọn ò kì í wẹ̀yìn, àyè ṣe ìméjì, àyè doubt. Ẹ má ti ń doubt yóò sọnù. Ẹ̀yin doubt láàfin rí yín mọ́ yẹn. Tẹ́ ẹ bá ti doubt padà báyìí jẹ́ láti tọ́ nìyẹn ṣe, ẹ bára yín padà lẹ́yìn iṣẹ́ àbí padà ní. Ẹ̀yẹ doubt, àwọn afọ́sùn yìí máa ń lọ ní àgọ́ ọ̀nà gbọ́ wọn ìgbọ́kọ̀. Àwọn èyí ṣe iyèméjì ibi kíbi ńgbà tó yẹ pé ẹ̀ sínú àdúrà yẹn, tẹ́ wọ́n wà ní àdúrà yẹn, tó máa ń fi nǹkan gbóyin gẹ́ ẹ̀ mọ́ mọ́ra ni, ẹ̀ láwùn mọ́ra ni, n tó fà á nìyẹn. Tí ìwà dẹ̀ ti lè ní àwọn mọ́ra wà láì, Ọlọ́run òṣèré fún, Ọlọ́run òṣèré fún o. Ibi ọ̀pá yàn, ìyàwó jẹ́ èèyàn, gbogbo nǹkan ni ó ṣèyàn, èèyàn sà try láti mọ mọ́ra, èèyàn mọ̀ wọ Ọlọ́run. Tẹ́ bá ti wá lẹ́kọ̀ọ́ Ọlọ́run yóò sọnù. Ọlọ́run sì rèé, èèyàn lè máa ṣe tiẹ̀ kó tún máa fìyà jẹ ìyà burúkú burúkú burúkú. Àwọn àbá tààrà ẹ lọ béèrè náà, àwọn wòlíì Ọlọ́run bí ó yá sí pé táyàn bá dọ̀dọ̀ wọn ó tẹ́wọ́ fún ẹ, Ọlọ́run sì bí àbùkátà rẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, àwọn gbèsè ó tún wá mọ kanlẹ̀kùn yàrá wọn láàárọ̀ kùtùkùtù nípa ẹ dákun àfẹ́ àwọn fi wọ́n fi ìmúmọ́ra yẹn àti táwọn yóò mọ̀ sọ́pa yẹn, wọ́n fi ń sòsùn, wọ́n fi ń kíá, wọ́n fi ń gun ádíràtì tiwọn ni. Ẹyọ àdébẹ́ fi rẹ̀ fọlá kankan, ẹgbẹ́ mi sẹ́mi lágbájá ṣe kinní kan ìgbà nǹkan kan, ẹjọ́ wọn yóò máa rò káàkiri, ẹ̀yin ò lè dojú yín kọ lọ́hùn bẹ́ẹ̀ ń tẹ́ ń respect kan bẹ́ẹ̀ báyìí lára wọn gan kílódé sọ̀rọ̀ yín pọ̀ mọ́ lọ́hùn ẹ̀pọ́lọ̀ ni mọ́ fún yẹn ní tẹ́dá kan ò ní.
Tí nǹkan kan bá kàn yẹn, ẹ gbà pé Ọlọ́run ni, but nǹkan kan tá a kà fẹ́ ni pé wọ́n fi rọ́ọ̀lù lé ayé. Ó ti yẹn ẹni tí ìmọ̀ Ọlọ́run rẹ̀ strong, ẹ lè wọ́n fi wú ẹni tó yá sí pé wọ́n ṣẹ̀ ń brought in, kò ní ẹ̀kọ́ ìjẹ́ Ọlọ́run kankan lára. Ìyẹn sì máa ń lẹ́kọ̀ọ́ ìjẹ́ Ọlọ́run. Ó wà very important sá. Ẹ lọ lẹ́kọ̀ọ́ ìjẹ́ Ọlọ́run bí a kẹ́ lọ sọ́dọ̀ àwọn àfáà tó bá jẹ́ Tìjàníyà àbí Kọ̀dìríyà, àwọn tí wọ́n dá ọba wọn mọ̀, tí wọn kì í ṣe méjì inú ọba tó ní wọn tán gbà pé inú ọ̀rọ̀ tí ànábì Lukman sọ fáwọn ọmọ ẹ̀ pé kódà tí ìjẹ̀mú yín bá ń bẹnu àpáta yá tí yóò dẹ̀ wá bá yín lójú ẹsẹ̀ tẹ́ ẹ̀ bá ti dààmú, kì í ṣe ẹ̀yìn ẹ̀sìn wọn fàpàtà. Àìmọye tí yóò tí wọ́n mọ̀ pé oúnjẹ ẹ̀yìn yẹn wà yóò sì sáré wájú, oúnjẹ òun tún ní kàn wájú tó tún wà ń gbọ́ bá padà sẹ́yìn yẹn wọ́n sì dẹ́yìn kò tún ní kàn. Èèyàn ibi tó bá jókòó sí, tó bá nígbàgbọ́, ìgbàgbọ́ rẹ náà ni ó mú ọ lára dá. Àwọn àgbà náà sọ, ó dẹ̀ tún sọ pé gbogbo ẹnikẹ́ni tí ó bá achieve nǹkan láyé, ẹ mọ̀ yẹn tó parí kúrò nǹkan lọ́dọ̀ àwọn àfọ̀n Sufi, àwa gbà pé ẹni tí ó achieve nǹkan láyé, ó gbọ́dọ̀ ní tesdik. Tẹ́ ẹ̀ bá ti ní elimu tesdik, ìgbàfọ́lọ́n tán yányán, òjò ń rọ̀ Ọlọ́run ni, òòrùn ń ràn Ọlọ́run ni, kìnní kan ṣe Ọlọ́run ni, kìnní kan Ọlọ́run ni, Ọlọ́run ni, ẹ̀ ní rí kankan, Allah Allah. Kódà ibi tá a kẹ́kọ̀ọ́ lọ́rọ̀ àwọn tí wọ́n já wọn àfa àti wa bọ́lọ̀ ti ní pé kí wọ́n ṣe kán ṣe fi wá sínú ilé nǹkan fi wá gúnlẹ̀ síbẹ̀. Bí ẹ fẹsẹ̀ kọ, àwọn ò ní sọ pé yé, torí wọn rí tí ṣe, wọn ní rí tí ṣe gẹ́gẹ́ bí ìnira. Allah ní ọjà ìlẹ́nu wọn, Allah àbí ká pariwo láìlélẹ́lá, ibi tẹ́ẹ̀rì tí wọ́n darí ọ̀rọ̀ tí wọ́n sínú, torí pé kúlù ṣéèkì yàrá ìjìnlẹ̀ asìlì wọn kálukú ó padà sípìlẹ̀ ẹni ìpìlẹ̀ tí Ọlọ́run bá tẹ́ bá sọ̀rọ̀ ayé mọ́ náà lẹ́ padà sí náà. Káwa táwa jẹ́ kékeré ká sì mọ fìmọ̀ Ọlọ́run mọ̀ yìí. Ìmọ̀ Ọlọ́run dẹ̀ sọ pé mo lọ lé kí mo mọ kí ẹ tọ́lọ̀ bá ti gbé sí lọ́dọ̀ ni. Tẹ́ bá ti ní tẹ̀sídẹ́ẹ̀kì gbàtàn ẹ gbàtàn yẹn fún Imam Habibu ni. Tẹ́ bá gbàtàn yẹn, ọ̀rọ̀ yóò ní rí bí ó ṣe ń rí yìí. Gbogbo àwọn tẹ́ tọ́rọ̀ yín tọ́rọ̀ wọn dàrú láàrin yín nínú ẹ̀yìn fámìlì ayé lára wọn, ẹ ní gbàtàn ni. Ìyẹn máa ń nígbàtàn lọ́rẹ́ tí yẹn bá fi ṣaṣáájú ni. Nǹkan ò tí ì dọbẹ̀, kò tí ì dóúnjẹ, ẹ ti ń parọ́ pé ẹ ramàlà. Tẹ́ bá ramàlà tàn kọ́, àbí kẹ́ ẹ sọ́ di ṣàtàyàn yẹn. Ìyẹn máa ń tẹ̀ láti nígbà fún ni o. Ẹ̀ẹ̀kejì, ìyẹn gbọ́dọ̀ ní tí wọ́n ń pè ní aliistikom, aliistikom fillah, aliistikom ilallah, aliistikom inallah. Tẹ́ ẹ̀ bá ti ní, ẹ kò wá alábàá ìgbésí ayé yín. Ìdúróṣinṣin. Ah, àwọn tí wọ́n wà lẹ́yìn ànábì, tí wọ́n bá na àsíá kan yẹ ká sákò lẹ́yìn ànábì, táwọn tún fọwọ́ òsì báyìí, wọ́n tún mú ìdá, wọ́n tún fi ẹ̀bẹ̀ máa ń gbọ́, ẹ̀bẹ̀ máa ń gbọ́ àwọn tààrí fún pa wọn. Wọ́n ti fá, wọ́n tún gé ọwọ́ kejì náà, kóńdùrù tí ó ṣẹ̀jẹ̀ náà pẹ̀lú nira, wọ́n tún ṣe báyìí, wọ́n tún ṣe báyìí. N tán pè ní istikọ́mù nù. Àgbà ní wàá máa wùsà káwé torí kẹ́tì lásìkò àgàdàk. Ẹ máa ti dúró sísìn tí ó yẹ tí ó gbò lẹ́yìn kábíyèsí, tí ó yẹ tí ó gbò lẹ́yìn ẹni tó bá gbà gẹ́gẹ́ aṣáájú ẹ̀. Kódà obìnrin tó bá lo tí mo sọ inú àlámọ̀rí gbèsè ayé, ayé rẹ̀ ò ní kò ní wọ́jì. Alisticon wọ́n mọ̀ lé gan. Àwọn afọ́nsún fíìmù kọjá gbẹ́yẹgbẹ́yẹ, ẹ dùn tán yẹn ni. Kódà kó mọ̀ kú lọ, kó mọ̀ wo kú báyìí lọ́ọ̀kan báyìí, kán gbọ́bẹ̀ sí Ọlọ́run, ó dùn tí tó bá fẹ́ dúró sí. Ẹ ẹbẹ gbọ́ àwọn ìtàn àwọn àfa wòlíì Ọlọ́run kan, kí lórúkọ àbá ìkan náà ó tán sọ̀tàn wọn fún wa. Tán ní ó ṣe láyé náà yẹn là ẹ̀kan náà ká ní láyé náà àná ó gùn Ọlọ́run gùn láyé náà àná tabagun yẹn láyé náà àná tabagun yẹn láyé náà àná wọn ni pé ẹ ìwọ ń pèrè lọ́lọ́run, ah kò sí ní tó jọ àpọ̀ àwọn alébù ẹ̀. Tó máa ti dénú ibi tí ń gbé báyìí, tó máa ti dénú ibi tó ń gbé àti láyé náà àná, yóò kàrí pé yóò pọ̀ sí gbogbo nílé ni. Wọn wà nílé wọbẹ̀, wọ́n ti rí pé òun gan ti fúlù gbogbo inú àwọn ìgbà tán yẹn yẹn fún ọba tó ní wọn. Wọ́n ń dẹ́rù kú bá wọn, wọn làwọn pa àwọn ẹni yóò ti torí ẹ̀ kó sọ pé òun ò wí tó ń wí mọ́, kó dẹ́yìn kó lọ́yìn Ọlọ́run. Lẹ́yìn ìgbà náà wọn kọ́ wọn náà ṣètò jáde wáyé sí pé egbò ti péré ẹni tí ò yẹ kó o pera rẹ, ọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ àìsàn gbangba, ó yọ̀ǹda rẹ̀ náà ni, ó sì yìn kó sọ wàlẹ̀, ó sì yọ̀ǹda rẹ̀ fún wọn pátán, ẹ̀jẹ̀ rẹ̀ tún kọ lá ilaha illa hanna. So ìgbà tán yẹn alistikom fìlà wọ́n ní khayrun min Wọ́n ní khairu min halifin karamati, kéèyàn ò ní ìdúró ṣinṣin pẹ̀lú Ọlọ́run bá ẹ̀rí dààmú tó wà láyé lónìí nísìn. Ẹ bá gbogbo àwọn churches, ẹ má bínú gbẹ̀yìn pásítọ̀ wa, ẹ gbogbo àwọn churches, ẹ òkè kínní kan, orí òkè èrò ṣe bàbí, wọ́n ròròró, wọ́n ra pure water, wọ́n ra everything, wọ́n ṣe everything. Tó bá tún gbọ́ pé orí òkè kínní kan, wọ́n tún ṣe bẹ́ẹ̀ bàbí tẹ́ èrò rẹpẹtẹ. Àwọn tí wọ́n dẹ̀ ń lọ àkọ́kọ́ náà, wọ́n ń lọ ẹ̀kejì. Kí ló tí bùkátà wọn ò bíyá nígbà tí wọ́n ní isticom? Ṣùgbọ́n tó bá dúró tó pé pásítọ̀ yìí àtijọ́ bẹ̀rẹ̀ nígbà tí ò ní nǹkan kan, nígbà tí nǹkan kan wà náà, àtúndúró náà ni ibẹ̀ náà ní wà tọ́lọ́run ó ti gbàdúrà mi. Àfa yẹn ni tí mo dó tì rèé nígbà tí ò sí nǹkan kan, ìní máa yọjú ràn káàkiri kí n máa wá ní tí ò sọnù kiri. Wọ́n ló lóore ju alifun mi karamatin, ó lóore ju kó máa wẹ́gbẹ̀gbẹ̀rún karamọ̀ lọ. Mírèkù kò sí mírèkù bẹ́ẹ̀ dà fún yìí o, kò sí mírèkù gẹ́gẹ́ bí táwọn wo òfégè ni o. Ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ òpó ń dán gbogbo ẹ̀kọ́ ní wúrà o. Àbá Síkírù, ẹ̀yin mò ń fọlọ́ mọ́ o. Ẹ lọ gbà fọlọ́hún, ẹ lọ ní ilimu tesdik, ẹ lọ mú, ẹ lọ ní alimu ali istikom. Ìtúwájẹ́lẹ̀ kẹta bẹ́ẹ̀ náà ni kẹ́ni nexus níyà, kẹ́ ní àníyàn tó mọ́, ìkíláàsì níyà, kẹ́ láníyàn tó mọ́. Ẹ láníyàn tó mọ́ pẹ̀lú Imam Habib, ẹ láníyàn tó mọ́ pẹ̀lú lẹ́yìn lọ́rọ̀ yín fi ń dàrú báwọn. Ẹ lọ láníyàn tó mọ́ ó dáa dáadáa kí ẹ láníyàn tó dáa o. Ẹni tí ẹ máa ń gbà fún o, ẹni tí ẹ bá ti ní ìgbà fún lódodo ẹ láníyàn tó mọ́ pẹ̀lú ẹ, ẹ ní lè ro nǹkan kan tó bá ń gbọ́ pé wọ́n ní ó sọ pé wọ́n ní pé wọ́n wí pé, ẹ ní tẹ̀lé wọ́n ní pé wọ́n ní pé yẹn. Àfìgbà tí ẹ bá tó di pé ẹ bá gbọ́ fúnra, tẹ bá gbọ́ fúnra yín, ìtó dáa jù náà ni pé kí ẹ lọ bá wọn pé, "Ah, mo gbọ́ nǹkan báyìí o, mo rí pé ṣe nǹkan báyìí o, ẹ dákun, ẹ jọ̀ọ́, nǹkan báyìí mo fẹ́ kẹ́ adjust ara yín." Ó dẹ̀ tán síbẹ̀. Ẹni tí ó dẹ̀ ṣe yẹn náà yóò jẹ́ ní tó pé tó bá ń bá sọ̀rọ̀, kò ní máa wárun kì. Bíbélì gan ni ọmọ tí òbí ẹ̀ bá ń bá wí tí bá wárun kì yóò parun lójijì ni. Ọmọ tí fámìlì bá ń bá wí tí bá ti ń wárun kì yóò parun lójijì ni. Èmi ò fẹ́ kẹ́ ẹ parun, ló jẹ́ kí n máa sọ báyìí fún yín, kẹ́ ẹ lọ ṣàtúnṣe, kẹ́ ẹ ní èkìláàsì ní ìyà, kẹ́ ẹ jẹ́ kọ́ mọ ọkàn yóò mọ̀ pọnran gandan sẹ́yìn tẹ́ wọ́n bá rìn. Ìtẹ́tẹ̀ tá a sùn wọ́n dání, táwọn mú dání, á ní adiyat. Adiyat yẹn wọ́n pè lóríṣiríṣi. Àwọn ò lè mọ̀ ṣe tábà dáwọn ṣe wa, tábà lọ, tábà lọ, tábà bọ̀, á ní ànàkùnrin ẹgbà tó rà mọ̀ pé àwọn ni wọ́n iṣẹ́ fún anulé, wọ́n ń gbàdúrà fún wa, wọ́n ń ṣàdúrà fún wa. Àwọn ntáyà náà bá wá ń rí jáde, kì í ṣe pé àìṣẹ̀ mọ́ ronú pé káṣẹ̀ ńgbà tí àsìkò ìdámẹ́wàá bá tó tó, ó wọ̀ kó wọ̀, àmọ́ ṣe ìdámẹ́wàá lọ́ntì á ní, àmọ́ fún wọn ni, wọ́n béèrè wọn béèrè, àmọ́ ṣáàdíá ni. Ìyẹn ní mọ́ jẹ́ kéèyàn ga lójú ọ̀nà ìjẹni Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá ti wá ní, ó difficult. Ẹ dákun, ẹ àjọ mo á fẹ́ bá gbogbo ìdílé ayélujára náà sọ̀rọ̀. Ṣe rí gbogbo nǹkan kọ́ la mo sọ pé a máa ń jù ẹ́ lẹ̀ tá a fọwọ́ lẹ́nu tá là ń wòrán. Tó ta bá wòrán, tó bá di wàhálà tàbí tó bá di yẹ̀yẹ́ tán, kò ní jẹ́ yẹ̀yẹ́ nìyẹn nìkan, yóò jẹ́ yẹ̀yẹ́ gbogbo ònú ìdílé ni. Ẹ lọ ṣàtúnṣe láàrin ara yín o. Ẹ kó ń kálukú kẹ sí tiẹ̀ dáhùn. Ìtẹ́ bá wá ṣe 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 tí bàbá gbọ́, ẹ fi ilẹ̀. Bí irú wọn ti máa ń kàbùkù làwọn tẹ́rí tí wọ́n ń jáde lọ ìgbé wọn ti máa kàbùkù kí inú lọ́dọ̀ ọ̀rọ̀ àwa báyìí. Ẹ ọmọ tán bá ti bá wí létí ò bá ti gbọ́, tó bá ti dé ta, yóò kàbùkù ẹ̀. Irú tá à ń sọ ìkálà àwọn ará ilé yín ló bá sọ ni ẹ ti mú wọn sọ́wọ́. Ẹ lẹ́tì sẹ́lẹ́pẹ́ lè ṣe fúnra wa ìkẹlẹ́ fẹ́ sa nǹkan. Ẹ báyìí ti fẹ́ fẹ́ ro ẹ̀ sọ́ọ̀yàn kó lọ sí àìní kọ́mọdé mọ̀ dẹ̀tẹ̀ tó wà lè dánu gbógbé, àì dánu gbógbé. Gbogbo jẹ táà náà rí, àánú ò mọ̀ fi jẹjẹkújẹ. Ó ti yín, àfi ń dára ni. Owó táà náà rí, àfi jẹjẹkújẹ, àánú fi ń dára ni. So irú àrà tá a fi ń dáhùn, bẹ́ẹ̀ bá lọ bèrè tí ò yẹ kẹ́ ẹ ṣíwò, ẹ mọ̀ pé ń gbà mí inú gbá tí àwọn bá máa ń ṣíwò, wọ́n máa ń ṣí gbá oyin. Tí wọ́n bá ṣí gbá oyin, oyin ó ta yín pa ni. So a lè sọ jù bá lọ. So ọmọ táwọn bá ti kọ́ léwu, yóò bá ti dé táwọn yóò ṣe kí ni, yóò gbẹ́kọ̀ọ́. Ẹ lè divert akóló ibi tá lọ, ó níbi táwa ń lọ. Gbogbo ariwo tẹ bá kẹtùn á máa pa láti sin lọ tó ń pẹ́ ẹ̀kọ́ part one àbí part two lẹ́bí àti ìrì part two. Àfẹ́ mo fẹ́ rí torí pé a ti kọ́ pé apá kìíní pé mo ní to be continue. Ẹ tó pé ẹ náà fẹ́ fi party ẹ tẹ bá mi fẹ́ bá fi ṣe give and take, ẹ kà máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ máa gbọ́ létí yín ni. Èmi èsì ìṣọ̀tà yín, ọ̀rọ̀ yín ni mo ń ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì rí eléyìí nísìn tó yẹ kó sọ̀rọ̀ yìí lórí, kò ní pẹ́ kò ní sọ nǹkan ní ẹwẹ́ já fọmọ burúkú ńlẹ̀. Ṣùgbọ́n àwọn àṣẹ tí ẹ sọ, ó yẹ kẹ́ máa kí a ní kẹ́ máa gbósùbà.
Kẹ́ ẹ sì lè mọ kẹ́ mọ dúpẹ́, ẹ dúpẹ́ títí láéláé. Ẹ dúró síbi tó yẹ kẹ́ ẹ dúró sí o. Tó bá padà yà, yóò jà sọ́yọ̀, yóò jà sí dùnú o. Wà á táwọn wòye ní star sọ̀rọ̀ yìí nísìn, kì í ṣe pà ń gba sísì lọ́wọ́ ìdílé yín. Mo sì lè fọgbọ́ ẹnu sọ yín rò pé mo gba káàdì ₦5 lọ́wọ́ ìdílé Ayélára dé pé ẹ dákun, ẹ jẹ́ fún mi káàdì ń bẹ̀ yẹn, mo fẹ́ fi pè. Ṣé mo gbà rí lọ́wọ́ yín? Mo gbowó dátà yìí lọ́wọ́ yín? Àwa táwa jáde tá ń fi táwa mú nǹkan mọ́ra, àwa la mọ tán fi ń ṣe wá sẹ́yìn ń gbójú yín síta lójoojúmọ́ ni. Ẹ̀yin ò ṣe gbójú yín síta kan mú yín sọ́wọ́, àbíkẹ́sẹ̀ wá sọ̀rọ̀ díẹ̀ wò kan wá mú yín sọ́wọ́, ẹ ní ṣe. Ṣùgbọ́n rọ àwa ìtẹ́pà ń gbójú wá síta, àwa la mọ tójú wá ń rí. Àwa lè sọ mẹ́wàá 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 fún yín, yàtọ̀ sẹ́ni tó yá pé ká sọ ọ̀dẹ́ kọ̀ọ̀kan tán mú sọ́wọ́ lọ. Ó ti yín, a lè sọ mẹ́wàá tó ń fi mú wá sọ́wọ́ o. So nígbà táwọn bá ti wá gbà, táwa ti lé ní sùúrù, ẹ̀yin náà ẹ lọ ṣe sùúrù fẹ́mi ara yín, ẹ lè ṣe sùúrù. Èmi àmà bíbò tí ì ní nǹkan kan dání báyìí, Ọlọ́run ni wọ́n ní. Ẹ rí i pé wọn ṣàyọjú náà kí àbẹ́kẹ́ ṣàyọjú náà kí ẹni kan máa dá sàrà káàkiri, ẹni kan máa lọ lá kan wọn sọ pé àbí kan lọ open page kan máa ṣe káàkiri jáde káàkiri. Wọ́n dótọ́ bá tó ni wọ́n ní bí bàbá wọn ti ń lògbà láyé ìgbà tí wọ́n ń lògbà láyé ìgbà náà, òun lọmọ náà ń lògbà yìí. Ẹ bá wọn bàbá wọn rí, yóò mọ̀ pé kayfa yakunu murabbi kálí murabba. Salamu alaykum warahmatulahi wabarakatuh. Àgbẹ̀ kò síbi tí kàńdánù rẹ̀ sì ò sí, kò síbi tí ọmọ àlè ò sí. Àmọ́ bẹ́ẹ̀ lọ́nà náà ni pé kí Ọlọ́run kó jọ kó ètè máa fi ojú aṣebi hàn. Eléyìí náà máa jẹ́kọ̀ọ́ fún gbogbo kó wá pé kì í ṣe gbogbo ẹni tẹ́ jọ ń rẹ́rìn síra yín òun lẹ lè pè ní ọ̀rẹ́ yín. Kì í dẹ̀ ṣe gbogbo ẹni tó yẹ pé ẹjọ́ ń bínú síra yín náà ló sọ pé ọ̀tá rẹ̀ náà ni. Ó túmọ̀ sí pé ẹnìkan ò lè sọ wípé ọ̀tá ni lágbájá, ẹnìkan ò sì lè sọ pé ọ̀rẹ́ ni lágbájá. Ẹ ṣá nìkan lọ́hùn sàmọ́ kó wa yọ. Olófà tó yẹ pé lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn àáfàá tiwa táwọn àgbà fún Ránṣẹ́ Alájì Ibrahim, tó máa fẹ́ ṣàdúrà, wọ́n á máa sọ wípé Ọlọ́run ṣe mí lẹ́ni rí, dákun fẹ́ni rí tì mí. Kódà bí olórí burúkú bá láǹfààní àti lọ́dọ̀ mi, jẹ́ ń láǹfààní àti sọ́dọ̀ lórí bíi tèmi ni, má jẹ́ òun láǹfààní àti sọ́dọ̀ lórí burúkú bíi tiẹ̀. Ọlọ́run bá ṣèyàn lẹ́ni rí, tí ò bá ti fẹ́ni rí tì í, wàhálà ni máa ń bí. Gbogbo ala rí fídíò tí ọ̀gbẹ́ni Síkírù tí a lè dá gbogbo orúkọ rẹ̀ pè pẹ̀lú tí ń jẹ́, tó ń forúkọ rẹ̀ pé ìdílé tó pè rẹ̀ ní Síkírù Ayílára. Síkírù Ayílára, a rí ọ̀pọ̀lọpọ̀ fídíò tí ó ti sọ̀rọ̀ tàbùkù ìmáàmù àgbà fún gbogbo Ògbómọ̀ṣọ́, Ìmáàmù Habibullah Tìjání Mahmood Ayílára. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn blọ́gà kọlọ̀rọ̀ sí láwọn tó yẹ pé ìdí ìbàjẹ́ ni wọ́n ti ń jẹun, ọ̀pọ̀lọpọ̀ wọn inú wọn ń dùn, wọ́n repost ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tí kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wípé believe wọn ni pé àbí Síkírù náà ti lọ dára wọn ni. Ẹ jẹ́ wọn rán yín létí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ní ọ̀rọ̀ tí a gbọ́ tá a ṣe research yìí lórí, ṣùgbọ́n tó já sí pé kì í ṣe gbogbo ẹ̀ lásọpá fẹ́ mọ́ bíbọ́ ta nítorí ọjọ́ tí ò bá wúlò, torí pé tí nǹkan ò bá tí ì kàn àyè gbẹ́nu sí ọlọ́rọ̀ tiwa. Ẹni tó bá lè jẹ́ journalist tí nǹkan yé yóò mọ ó di fact ni, kò ní tètè mọ release fact bọ́ta. Tó bá tètè release fact, ayé ó tètè mọ ọmọ ibi tó bá mọ. Tó bá padà sọ wọn á ní ṣèbí o ti sọ́rí, kò ṣáà ti wí kò jọjú. Òun ló fà á tá a fi ní àtẹ̀mọ́ra rẹ̀ pé lọ́jọ́ tásìkò ọ̀rọ̀ bá tó, á gbọ́rọ̀ jáde. A jẹ́ wípé àáfàá Síkírù Ayílára wọ́n fẹ́ kọ lẹ́tà sí ọ̀rọ̀ ni, torí pé ọ̀rọ̀ yìí kì í ṣe pé ó tàbùkù tiwọn nìkan, bí kì í ṣe pé ó tàbù wọ́n fi ọ̀rọ̀ yìí fẹ́ fi tàbùkù gbogbo ilé Ayílára àṣẹ o. Kódà ẹni tẹ́ ẹ sọ pé ń jà fún gan, tẹ́ ẹ sọ pé ẹ kinní kan ló ṣe dáadáa ló yára jù, kò sí bí wọ́n ṣe pé orí ìkòkò tí wọ́n ṣe porí kinní kan tán ní porí ìkòkò tí wọ́n fi tán fi ṣe é. Kí wọ́n fàjà bẹ́ẹ̀ ni pé gbogbo ọmọ ilé Ayílára pátá onínú òdùn sí ọ̀rọ̀ tí àáfàá Síkírù ilé Ayílára tí wọ́n ṣe. Ṣùgbọ́n jẹ́ ńlá kankan yé yín. Ní táàmù gbà kan tí bàbá kan, bàbá olówó tí wọ́n invite, ẹ ti mọ̀ bàbá olówó tí wọ́n ń wí, ẹ ti mọ̀ wọ́n torí kò pè méjì l'Ógbómọ̀ṣọ́, orúkọ tán fún wọn nu. Bẹ́ẹ̀ a sì gbọ́ lẹ́nu bàbá wa ọlọ́lá jùlọ Kábíyèsí Ọba Ghandi tí wọ́n sọ pé àwọn tẹ́ ẹ̀ sọ pé olówó yìí olóṣìṣì ni olówó, èmi tẹ́ ń wò yìí.
Tó bá mọ tí ń bẹ lọ́dọ̀ mi ni, yóò mọ̀ pé owó tiẹ̀ yóò máa ṣe lọ́dọ̀ tèmi ni. Bàbá wa, bàbá kábíyèsí, wọ́n láyé wa bẹ́ẹ̀, tó túmọ̀ sí pé ẹlòmíì tẹ́mọ̀ ń polówó kì í sì í ṣọlọ́rọ̀. Wọ́n invite wọn gẹ́gẹ́ bá ṣe máa invite àwọn èèyàn nínú àwọn tọ́jọ́ invite lọ́jọ́ náà lọ́hùn. Ó ní ẹ̀gbọ́n Múfú ilé Ayélára wà àtàwọn àbúrò wọn, torí pé from the onset, nígbà tí ọ̀rọ̀ ilé Ayélára kulẹ̀ ti ń di ọ̀wọ́ káàkiri, olófà tó yá sí pé àwa ti lọ pé àwọn tí wọ́n jẹ́ àwọn àgbààgbà ilé Ayélára, tá a lọ bá wọn pé kí ni tí ń ṣẹlẹ̀ gan lè yín gan? Kí ló tó yá sí pé ilé yín nìkan ní ń dá wàhálà alẹ́ l'Ógbómọ̀ṣọ́? Wàhálà tí ó já sí pé ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nìsín, ilé yín ní ń bí. Wọ́n ní olóore, kí ni tí ń ṣẹlẹ̀? Torí pé ń bá béèrè ọ̀rọ̀, ó fẹ́ díẹ̀ gbọ́ ni. Làwa náà ṣe wá sọ pé ǹda náà afẹ́kẹ́ ṣàlàyé fún wa from the beginning. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n ṣàlàyé fún wa, a gbó wọn sílẹ̀, ṣùgbọ́n a sọ wọn pé àsìkò tí ì tó, kẹ́jẹ́ ká ò díẹ̀, kẹ́jẹ́ ká ṣe sùúrù. Tọ́sìkò bá tó, á pè yín tẹ́sí yọ̀ǹda fún wa láti já sí pé a sọ àwọn nǹkan oríṣi nǹkan tí a ti mọ̀ tá a sì ti gbọ́ nípa àwọn alábọ̀dé. From the onset náà ti ní pé àwọn kọ̀ǹdátẹ́rí tá ń jáde yìí ni wọ́n ti ń dààmú ilé Ayélára tipẹ́ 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 tipẹ́. Kò sí tí wọ́n ń pera wọn. Kódà ìgbàgbọ́ wọn ni pé àwọn ju gbogbo ilé Ayélára lọ. Ṣàpé ilé Ayélára sì rèé, ìkángun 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 ni. Ìkángun wọn pọ̀ gan-an débi pé a gbọ́dọ̀ sọ pé ibi nìkan ní ìkángun tí wọ́n wà. Ọmọ Ayélára wọ́n pọ̀ dáadáa, wọ́n sì mọ̀ra wọn, ojúlówó ọmọ mọ̀ra wọn, bẹ́ẹ̀ wọ́n mọ àrè, wọ́n sì mọ ọmọ ọkọ, wọ́n mọ ọmọ àlè. So bí gbogbo ẹ̀ bó ṣe dónà nìyẹn pé àwọn tá à ń sọ yìí, ọ̀hún jẹ́ ọmọ Mahmood ni wọ́n tó tọ́, ṣùgbọ́n gbogbo ògbà wàhálà wọn máa ń pọ̀ gan. Kí ló sì máa ń bí wàhálà wọn ni wípé I go chop, ìta jẹ kórí òkèlè lè pọ́n ní máa ń bíjà ni wọ́n máa fi ń gbìyànjú láti tako ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn bàbá bàbá yẹn. Àkọ́kọ́ nìyẹn. Ẹ wà rí wípé àti Múfú ni o, àtàfà Múfú àtàwọn àbúrò wọn àti Zikiru tẹ́rí tó tún ṣe fídíò jáde lánàá yìí, á rí wípé tẹ́ bá wo gbogbo wọn, torí pé nǹkan kò yẹ pọ̀lọpọ̀ àwọn èèyàn, igun kan làwọn mẹ́tẹ̀ẹ̀ta ti jáde. Igun wo náà ni? Igun Mahmood Ayélára ogun ti jáde. Igun Mahmood yìí, ẹ lọ béèrè, ẹ lọ wádìí tí mo fẹ́ sọ yìí, láwọn tí wọ́n ń fa ìjẹ̀gbọ̀n, tí wọ́n ń dá wàhálà lẹ̀, tó já sí pé I go chop, I go chop nìkan yìí ní ń dà wọ́n láàmú jùjùjù, tí wọ́n nírọ̀rọ̀ kan láwọn wọn bá tá jáde tá à ń rí ìtọ́ pé àtìmọ́ pé àwọn náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn yìí náà ni wọ́n ń da gbogbo ilé ayé láàmú from onset. Ẹ lè rígun míì kankan kó darapọ̀ mọ́ wọn, kó wá sọ pé àtọ́rí pé àkíní kankan àwọn ọ̀nà láàmú láyé láyé láyé, ẹ ní rí wọn. Kódà gbogbo àwọn ilé ayé láàrọ̀ yòókù, gbogbo wọn ni wọ́n ní contribution kọ̀ọ̀kan tó kálukú wọn ṣe. Àwọn igun tí wọ́n yìí náà ni wọn kì í rí nǹkankan láti lè fi support inú ilé. Ẹ jẹ́ kára wọn bọ̀ wẹ́wẹ́rẹ́. Kí ẹ fẹ́ jáde níbẹ̀ ni pé ńgbà tọ́lọ́run ó tún wá ṣe, ó ní òtún wá tẹ́ wọn lọ́rùn yìí. Nítorí ẹ̀fà tí ò dẹ̀ fi tẹ́ wọn lọ́rùn ni pé bí wọ́n wò pé tí irú òpó ń bá ti lè bọ́ sínú ìdílé àwọn, èyí tó kù òun náà ni wípé káwọn kulẹ̀ mọ́ ríṣẹ́, káwọn mọ́ wáṣẹ́ kankan mọ́, káwọn mọ́ wáṣẹ́ kankan ṣe mọ́, káwọn ti sọ di bread and butter, káwọn mọ́ kó jẹ, káwọn mọ́ fi minerals, káwọn mọ́ fi gbọ́n mu. Tẹ́bàdẹ̀ wò ó pẹ̀lú tí Nàìjíríà sọ lọ́wọ́lọ́wọ́ yìí, kódà bó jẹ́ àfáà, kódà bó jẹ́ àfáà, kódà kó jẹ́ pásítọ̀, kódà kó jẹ́ traditional leaders, bó o bá ti tètè máa gbìyànjú láti máa ronú pé kí ni nǹkan mi tí mo máa ṣe mọ́ iṣẹ́ tí mò ń ṣe yìí o, èyàn ó padà jẹ ìjẹkújẹ àbí kó padà jẹ haram at the end of the day. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ń bẹ ni wípé ó parọ́ láti lè máa fi gba orí eku, orí ẹja, orí gbogbo nǹkan nǹkan mọ́ra wọn tí yóò yẹ kó o gbà, tí ó sì padà tún máa kó bá ìṣẹ̀dá àwọn ọmọ rẹ̀. Ẹ̀kejì mẹ́ni wípé ẹnu rẹ̀ ò ní tọ́rọ̀ láwùjọ. Bí tó yẹ kó sọ̀wọ́n ní ẹgbẹ́ ní sọ̀hún, àwa náà lákú mọ́ fún yín lówó, ò ní lè sòtọ́ ọ̀rọ̀ nítorí pé o ti bẹ́ẹ̀sì ayé rẹ, o ti mọ ayé rẹ pamọ́ ojú kan. Gbogbo àwọn tó sì ga lónìí, tí wọ́n dèèyàn lónìí, most of them wọn kì í ṣe oní aláyè kan. Ẹ kẹ́kọ̀ọ́ lára bàbá tó bí Sheikh Habibullah Tijani Mahmood Ayílára, torí Ọ̀rọ̀ tí mo sọ yìí, inú ọ̀rọ̀ tó yẹ pé ó máa ń kó ìbànújẹ́ ọkàn báyìí Imam Habib ni pé akílódé, irú ìkángun wo ló ti wá fa èmi jáde yìí? Ṣùgbọ́n a lè blame wọn torí pé ọmọ àwọn ẹni rere ni wọ́n. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́ni rí ó pọ̀ jáde kọjá ẹni rere náà bíi tiwọn náà ni. Ẹ wo bàbá wọn, ẹ wo impact wọn nípa ẹ̀kọ́, ẹ wo influencer wọn nípa pé kí ayé ó sì ẹ̀ sọ pé ah, mo délé mọ̀, mo délé mọ̀. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi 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 àwọn ọmọ tí bàbá yìí tí wọ́n tara wọn jáde. Àwọn tí à ń sọ yìí, ẹ lọ check ìpìlẹ̀ tiwọn náà wò, kẹ́ ẹ wò bó ti rí. Ṣáwọn ni wọ́n ya ọmọ àlè ni àbí ájì àmú náà ló sọ wọ́n di tó di wọ́n di tó tẹ́ bá rí wọn àti ìsọ̀rọ̀ tí wọ́n ní o àti ìdìwé bó ṣe ń pèsè ọ̀kalẹ̀, ẹ mọ̀ pé àwọn ilé wọn ní ọ̀rọ̀ kan dẹ́ni ebi gidi ń pa wọ́n lọ́jọ́ ń pòsè lánàá pé ẹ jẹ́ lọ fíìdì àwọn mamas yín so that wọn ní lè máa di atọrọ jẹ kiri ayé. Ayílára sì rèé, ń bá mọ Ayílára dáadáa, wàláhì tàláhì sọ́rọ̀ ilẹ̀ àwọn Ayílára gangan tẹ́ bá dá wọn mọ̀ láwọn tó yá sí pé wọ́n ń gbìyànjú láti ná gbogbo tó ní sójú ọ̀nà tọ́lọ́hún, tí wọ́n sì dúró de wípé ntọ́lọ́hún bá ṣe fáwọn ni àwọn ò ní kánjú wọ́là. Kò sólóṣì inú wọn o, kò sí àgò ṣọ́ọ̀pù inú wọn o. Ẹ jẹ́ wọn á mú bọ̀. Ṣé rí àwọn kankan wà tó yá sí pé ó yẹ kẹ́ ẹ mọ̀? Àwọn kankan wà tó yẹ pé ó yẹ kẹ́ ẹ mọ̀ nípa zikiru yìí, tá a fi lè mọ̀ wípé ìpìlẹ̀ rẹ̀ wọ́. Téèyàn ò bá taná wọ́rọ̀, a ní sọ̀rọ̀ sí, torí látijọ́ tí ò ti taná wọ́rọ̀, adákẹ́ àwọn òran abọ́kálukú bo ìtì ẹ̀. Ṣùgbọ́n láti wá jáde láti wá máa tàbùkù tí Ọlọ́run ṣe fún Ògbómọ̀ṣọ́ látara kábíyèsí Orúmọgẹ́gẹ́ the third, á jẹ́ kó mọ̀ wípé ìwọ gan fúnra ẹ gan ó kulẹ̀ ní record tó dálẹ̀, ó ní record kankan tó dálẹ̀. Ẹ jẹ́ n sáré dá àwọn èèyàn sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ káwọn èèyàn kọ́kọ́ mọ̀ pé béèyàn bá sọ̀rọ̀ jáde, irú ọ̀rọ̀ ẹni báyìí ṣó yẹ ká tẹ̀lé àbí ò yẹ ká tẹ̀lé. Tí èèyàn bá sọ̀rọ̀ bọ́ta, àwọn n tó ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa ìyẹn láfọwọ́ wò pé ẹni yìí ó ṣó ṣe é tẹ̀lé àbí ò ṣe é tẹ̀lé. Àwa wò ẹ lọ n tí mo fẹ́ sọ yìí, ẹnu mi gbà torí pé mo gbá rìsáàṣì lórí ẹ̀ dáadáa ni. Ọkùnrin Síkírù Ayílára tó parọ́ bọ́ta yìí, AB9, ǹjẹ́ ẹ mọ̀ pé kò sẹ́ni tí tàbí ó sọ pé òun mọ ìrọ̀rùn àgbẹ̀ l'Ógbómọ̀ṣọ́, tàbí ó sọ pé òun mọ ìrọ̀rùn àgbẹ̀ l'Ógbómọ̀ṣọ́? Àìmọye ìgbà lẹ́ni ló ń fi orúkọ Ayílára láti lọ máa fi gbowó lọ́wọ́ wọn kó tó di pé àṣírí padà tú. Ṣérú ẹni bẹ́ẹ̀ ni àjáde ní àsọ pé ẹwé tí ń pín yẹn kíní kan ní ẹ ẹ ló ti dégun ilé Ayílára láàsì, ẹyẹ ló ti dégun Mahmood láàsì, ní ṣe kíní kan láàsì. Ẹni tá à ń sọ yìí, àìmọye oríṣiríṣi ààyè tí wọ́n ti ń fi orúkọ Ayílára lọ gbowó kiri. Àbí òrí bẹ́ẹ̀ ni kẹwàá sọ bọ́ta, kẹwàá dìbọn kẹ pé à ní tó ṣẹlẹ̀ ń gbọ́ ọ̀dọ̀ àgbẹ̀ ẹja tẹ bá wà lè bọ́ta tẹ́lẹ̀ wá dìbọn kẹ, á padà wà bá yín gbẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, á wà tú fáyé. Tó jẹ́ sí pé ẹlòmíì kò rí nǹkan wọ́n fẹ́ lè mọ sí tọ́ fún yín. Kí ló fà á tó jẹ́ sí pé mú ẹ̀yìn tẹ́ ẹjọ́ lọ ṣe mítì pẹ̀lú àbò olówó tí wọ́n padà fi decline yín, wọ́n mọ̀ pé ó ń kébékébé ní yín, ẹ ṣe é mú mọ́ra, ẹ ní ìrọ̀rọ̀ kan kékeré kan báyìí. Àwọn yẹn náà ya play safety fún yín pé bàbá ẹ má mú mọ́ wa o, olórí ibú ọmọ ni o, kódà ń dààmú lé àwa gan kàwù pé káfí kọ́bọ́dì ni. Kò rí bẹ́ẹ̀ ń dé sí, ó balẹ̀ jẹ́lé Ayílára, ó wá bọ́ta, ó wá ń sọ̀sọ́kùsọ nípa Ayílára, ó wá fẹ́ máa fi títí ẹ̀, ó fẹ́ máa fi tarnish the whole Ayílára pé àwọn Ayílára yẹn olùgbàbọ̀dé ni wọ́n, àwọn Ayílára yẹn ẹbí nà ni wọ́n, bóyá nǹkan kan tó gbé kalẹ̀ wọ́n àdẹ̀nú ẹ̀ pé àwọn Ayílára, àwọn èèyàn bí èèyàn ń bẹ láàrin wọn, àwọn olówó ń bẹ láàrin wọn, àwọn ẹni gba ojúmọ̀ ń bẹ láàrin wọn, àwọn tó yá sí pé wọ́n ti ṣe ìjọba rí ń bẹ láàrin wọn. Àwọn tó pé tẹ bá débi ọlá tó lọ ń dá wọn, ẹ mọ̀ pé Ọlọ́run ń dá àwọn ilé ilé èèyàn. Ṣùgbọ́n kò lè má rí bẹ́ẹ̀, gbogbo ọmọ kọ́mọ tó ti gbójúlógún ó fi rẹ̀ fún ṣìtàrí. Ọ̀gbẹ́ni, àìmọye oríṣiríṣi ìwà ló ti wù ní àfa Síkírù yìí ló ti wù. Ṣé ti rapist la fẹ́ sọ ni? Bàbá rẹ̀ mọ̀lẹ́mọ̀ sọ̀rọ̀ yìí náà ẹ́ ṣé wọn mọ̀ sọ̀rọ̀ yẹn ni?
Tó bá wọn ni wọ́n ṣe lọ ń gbà wọ́n lẹ̀ káàkiri. A lot of oníṣẹ́ atrocities tó ti fi orúkọ ilé Ayílára fi kàn mí, because no matter bó ti kò ní gbòó ti gbé àsíá Ayílára kalẹ̀ lórí lára wọn lórí wọn, kò sí ni wọ́n máa fi pè wọ́n náà nínú àwọn. Ìwà bọ́ta kò fẹ́ máa bantí ọlọ́lọ́ tiwa tó gbé jáde jẹ́. Ó mọ̀ pé má ti lùlù táǹkù, ẹni tó kú ó yọjú ni. Ẹ bá ti lùlù táǹkù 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 táǹkù, ẹni tó kú ó yọjú o. Nínú àwọn tá a kù lẹ́yìn Ìmáàmù Àbíbù lórí tá a kù yìí, àwọn tó sì kú pọ̀ o, àwọn èèyàn pọ̀ ń gbúrú kí n tó pé kálukú ara fọ́ lẹ́rọ̀ báyìí ni tó bá bọ́ ta tán, ẹ̀rù ó bà yín o, ẹ kú òní ní agbègbè ni. Ọ̀gbẹ́ni Síkírù Ayílára, ẹ jẹ́ ìran yín létí, ẹ̀yin kọ̀ọ̀kan ó mọ ilé ìbẹ́ẹ̀ bá ṣe mọ́ gbó tí mo sì ń sọ́bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní àwọn ọdún léyà kan, ọdún tó lọ lọ́hùn, bàbá wa Abdul Fatai Ọmọtáyà Buhari, tí wọ́n jẹ́ sẹ́nitọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní à ń tó kàn báyìí ni wípé a gbọ́dọ̀ gbìyànjú láti fún ilé Ayílára náà ní ẹran láti fi ọ̀nà Ìmáàmù Àbíbù láì. Ìmáàmù Àbíbù wá ń pe ẹni tí wọ́n mọ̀ pé ó jó lóòótọ́ nínú àwọn Ayílára, that is Prince Hasan. Ẹ lọ gbé ẹran tí ìmáàmù Bàpọ̀n gbé fún, tí wọ́n gbé fún yín bọ̀ wọ́n dáhùn. Ẹ astagfirullah, nọ́mbà wo lọ moment yẹn. After that, ìmáàmù yìí wá pé ah, ẹni tó bá kángun sí yẹn látún pè wọ́n láǹfààní àti pé ọ̀gbẹ́ni Zikiru Ayílára yìí, wọ́n ní ó lọ gbẹran. Bẹ́ẹ̀ moment yẹn, àwọn ààrẹ mùsùlùmí náà tún gbẹran kalẹ̀ pé kí wọ́n pa lọ́dún léyà ọdún tá à ń sọ yìí náà. Ọ̀rọ̀ ń jà rìnrìn ìta ni ògbọ́ngbà náà láti pé olóyèrè bí tí wọ́n kúrọ́ nu, olóyèrè kò sọ́tọ̀rọ̀, olóyèrè bí wọ́n ṣe kíní kanu. Kò sì rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Omi lásán ló fi nù kó fi pọ́ìsì pọ́ìsì ẹ̀dá. Ọ̀rọ̀ ò sì rí bẹ́ẹ̀. Mo wà lórí náà. Ọ̀rọ̀ ò sì rí bẹ́ẹ̀. Kí mo ẹ́ gbẹ̀jáde ń bẹ̀rẹ̀ wípé bàbá wa yìí wá gbìyànjú láti fa ẹran ilé Zikiru Ayílára lọ́wọ́. Can't believe pé ọ̀gbẹ́ni Síkírù Ayílára yìí, ó dẹ̀ gbìyànjú láti mú ẹran lọ sọ́dọ̀ àwọn tí yóò tún padà tún ta ẹran fún ẹran ọdún. Bàbá Fàtáyì ọmọ táyì Buhari wá ń wo ẹran lórí kiri wọn, wá òkà ẹran tí mo gbé wá kọ́ yìí, torí ẹran tí bàbá Fàtáyì fi ránṣẹ́ sí ilé Ayílára, ẹran tó tóbi ni, ẹran ńlá ni. Ẹran yẹn tóbi pọ̀ gan-an ju èyí tí àwọn àbá rẹ̀ mùsùlùmí fi ránṣẹ́ sí yídì lọ. Ìyẹn náà dẹ̀ ní pé kí wọ́n pa. Ọ̀rọ̀ tí wọ́n ń bí awuyewuye débi pé gbogbo àwọn tí ó jẹ́ àwọn àbàbà Fàtáì ni wọ́n padà ń sọ̀sí ayélujára pé ẹ ṣe wá ya wọ̀ bíà báyìí, tí wọ́n mọ̀ pé ẹni tí wọ́n fa ẹran lọ́wọ́ ló fẹ́ lọ ta ẹran lórí kíni. Irú ebi wo ni ọba máa pààyàn tí ó sọ pé ẹran ọdún tẹ́nìkan fi owó tiẹ̀ tó fi rà tó gbé kalẹ̀ pé ẹ jẹ́ fún ọgbọ́n àwọn èèyàn láǹfààní kan fi lè lọ jẹ́ láwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí, kẹ́nìkan wá gba kíkọ́ fẹ́ lọ fẹ́ ẹran ta, àṣírí wá tú. Ẹ gbọ́dọ̀ tẹ́rẹ̀ yìí ó bẹ́ẹ̀ báyìí tàwọn aláàlẹ́ ta ó. Ẹni yóò dẹ̀ tún fi ẹran yẹn sílẹ̀, ẹran yẹn ń padà tún wá mú ẹran lọlé, ó tún wá lọ pa jẹ wọn àtàwọn ẹbí ẹ̀. Tọ́rọ̀ yóò bá rí bẹ́ẹ̀, ẹni kí àfa Síkírù tó ń wà nǹkan jẹ kó bọ́ta. Ṣé ó rí? Jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣe pé a ti sọ ti ọwá, a ti sọ ti ọwà, títara tiwa náà bájọ dé bára wa, tá a bá lè lọ́gbọ̀n ẹ̀fọ́ àwọn ayé ó sọ pé alábòsí ni ọmọ lóríire. So ìdí inú tó yá sí pé a gbìyànjú láti máa sọ fún ẹnikẹ́ni tó bá tún fẹ́ step beyond his own, á lè jẹ́ kó mọ̀ wípé o ti ń kọjá àyè ara rẹ. Kò sẹ́ni tá kéèyàn ó sì lọ́ máa fi gbogbo ayé rẹ̀ kọ́ lọ́ máa fi ṣe oògùn wájú ló mọ̀ bọ́lọ̀. Kò sí ní tó kà pẹ̀lú kẹ́nìkan, àwọn òbẹ̀rù kẹ́kẹ́ lẹ́yìn ọba tó ní wá nìkan àbẹ̀ tí ó bá parí ìdànù lójijì. Ok, ẹni tó wá lọ ta ẹran, ṣerú rẹ̀ ló wá fẹ́ máa sọ wípé ẹ̀wọ̀n àbíbù ṣe nǹkan? Tẹ́ bá wo ọ̀rọ̀ tó sọ lánàá, ẹ̀ ti mọ̀ pé I go chop. Wọ́n ti bìlífù pé ńgbà tí nǹkan ẹ ti ṣẹlẹ̀, à ní ṣiṣẹ́ nǹkan mọ́, àfi ká yọ ọ̀bẹ tì í. Ṣé bẹ́ẹ̀ ló wá rí ni? Ṣé bẹ́ẹ̀ ló wá rí ni? Ṣé bẹ́ẹ̀ ló rí ni? Tẹ́ bá wo gbogbo àwọn àbàbà múfì náà tó pé àwọn náà ń takò tọ́lé àti ìgbà kan, ẹ lọ wo gbogbo àwọn ọ̀rọ̀ wọn tó ti sọ síwájú. Kí ló dé ní ìsìtọ́rọ̀ wọn tí wọ́n ń change? Ṣé ńgbà náà lọ́hùn, ṣé Wọ́n wà ọ̀nkólò ni, wọ́n mú gbóngbà náà ni, wọ́n mú gbóyó ni náà fi ń takò ńgbà náà. Owó wa tún wọn dá, owó tí máa ń wó yàn, owó tí ó padà tán lọ́jọ́ kan. Èèyàn bá tiẹ̀ padà wá rówó yẹn pẹ̀lú ọ̀nà ọ̀rọ̀ọ̀run, kò ní já sí pé ọ̀nà wàhálà bí irú eléyìí tẹ́ wá ń jọ ń fà kiri. Owó tí yẹn ó padà rí tí pé àdéhùn èèyàn nípa àníyè mọ́ láwùjọ, àwọn èèyàn tó ń fojú dáadáa gan wọ́n mọ̀ pé owó ń tẹ́ pé owó kékeré báyìí náà fi ra wèrè pa, wọ́n rà pátá kò tún wúlò fàyè. Àfáà Síkírù tá a sì ń sọ yìí, ṣèbí ẹ máa ń sa bọ́là tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣèbí asa bọ́là ní èbí bọ́là bọ́là lẹ́ ń tà, kí ni tẹ́ ẹ pàṣẹ bọ́là bọ́là tì? Ẹ mọ̀ pé àwọn tí wọ́n ṣe bọ́là lọ́gbọ̀mọ̀sọ ní ìṣe lọ́wọ́ létán fi ń dára lásìkò tá a wáyé náà. Àwọn Haúsá gan tó ń ti kẹ̀kẹ́ tó ń fa kíní káàkiri, ó níye tí wọ́n rí náà. In tí èèyàn bá ń ṣe tó bá mú tọ́rọ́kọ́bọ̀ fún ní daily basis ẹ̀, ó ń gángan lórí, yàtọ̀ sí owó orí àtẹ. Kẹ́ ẹ lóde kẹ́ ẹ lẹ fẹ́ pín orí àtẹ ni kì í lálùbáríkà. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa, kì í ní àlùbáríkà. Àwọn àáfàá àtàná ní nǹkan míì, ẹlòmíì ń kọ tírà, kí ni ìgbìyànjú yín? Ẹ kéwú, ẹ kàwé, kò sí nǹkan kan tán lé ní pé kẹ́ ẹ lọ fìdí mẹ́rin ẹlẹ́ra tẹ́ ẹ gbọ́dọ̀ sọ pé ẹ fẹ́ sọ jáde. Ṣé fi ara yín, ṣé fi wé spokesman ilé ayé lára ni tẹ́ ẹ máa ń gbìyànjú láti tẹ́ ẹ máa ń gbìyànjú nínú gbogbo gbà lóyún tẹ́ ẹ máa heavy. Bẹ́ẹ̀ ni kí wọ́n ká kọ̀wé kalẹ̀ nísìn, ẹni ká kọ́ sí bíbà kan sẹ́ni ẹ̀ sórí nẹ́ẹ̀tì, adìẹ kọ̀wé èbó òrí kà ní ẹni tó tún ṣe é tún máa mú lọ́wọ́ dànù kẹ́kálẹ̀ òkú òféèlì ọkà ṣáà wà. Ṣé bá ṣe bá lò gbèsè ayé nìyẹn? Wádìí wọ́n fi mọ̀ fọ̀rọ̀ rẹ, wọ́n fi mọ̀ fi tánìṣì méjì ilé tí Ọlọ́run ti dáadáa, ilé tí kábíyèsí recognize pé àníṣe mo yan Ìmáàmù Àbíbù jáde ńbẹ̀, yàtọ̀ sí olóróró, yàtọ̀ sí elébi, yàtọ̀ sí ẹni tó ń fi yín wọ́ owó kiri. Ok, lẹ́yìn ìgbà yẹn, gbogbo oríṣiríṣi àwọn ìṣe yìí kò tún tẹ́ ọ̀gbẹ́ni Síkírù lọ́rùn. Èyí tó tún ronú pa ẹ̀ ni pé gbogbo àwọn tó ń tẹ̀lé Ìmáàmù Àbíbù yẹn, especially àfàdùndín yẹn, gbogbo pátá wọn gbọ́dọ̀ tẹ̀lé Ìmáàmù Àbíbù mọ́. Láwọn àgbà tí wọ́n gbé mọ́tò fún Ìmáàmù Àbíbù, tí ìlú wò pé à ńgbà tí kábíyèsí ti fún yín ní táti wọ́n yín láwàá, táti sì gbé ọ̀pá àṣẹ lẹ́yìn lọ́wọ́, táti sì láyé pé ẹ̀yin lẹ́ẹ̀mọ ẹja aṣojú àwọn ibi kíbi táwọn bá lọ. Àwọn kan náà, àwọn tó já wọn bọ̀rọ̀ kì í lÓgbómọ̀ṣọ́, a gbọ́dọ̀ gbìyànjú láti tẹ́ àáfàá wa lọ́rùn. Náà má gbìyànjú láti gbé odidi mọ́tò, náà má gbé fún Imam Habib la. Àwọn yẹn wá ń tẹ̀lé wọn, àwọn tó ń tẹ̀lé wọn yẹn, àwọn kan jáná sí, àwọn kan máa bá wọn ṣe rọ́ìdù lójú agbo, wọ́n ń bu iyì àti ẹ̀yẹ, wọ́n ń bù kún Imam Habib. Alfanu dé tẹ̀lé ń sọ yìí, ẹ sì mọ̀ pé bóun ọ̀bá jẹ́ ọmọ ọkùnrin, ẹ mọ̀ pé ìyá rẹ̀ náà fámílì pẹ̀lú ilé Ayélára, kì í ṣe pé wọ́n ré lórí kọ́. Bí wọ́n sì rìn lórí kọ́, àìmọye ọmọ kí tí ń tẹ̀lé àfa àti èso ọmọ ìlú àfa rárá, tóun àtàfà tán pálí báyìí, tán dẹ̀jọ wà dáadáa. Àìmọye ẹni tí Ọlọ́run bá ní pé kọ́rọ̀ yóò jọ wọ̀ lẹ́jọ́ mọ́ rìn lẹ́jọ́ mọ́ ṣe, kì í ṣe just anyhow person. Ní àfọ́sí kí ìbá yarí pé àníṣe kò sí tó jọ, èmi ní ìmọ̀ wa Ìmáàmù Àbíbù. Bẹ́ẹ̀ yóò bá sí ìmọ̀ ọ̀rẹ́ rẹ̀, kò ní mọ̀ta rẹ̀. Bẹ́ẹ̀ yóò bá ti mọ̀ ọ̀rẹ́ rẹ̀, kò ní ṣe kí ni o, kò ní mọ̀ta ẹ̀. Ìmáàmù Àbíbù láyìí náà jẹ́ni tí wọ́n lóye, wọ́n wò pé ńgbà ń bá gbé kí ìlé ọlọ́wọ́ inú àbí ọlọ́jọ́ kan, wọ́n á fún ọ ní chinchin pé gbà lọ́ fi jẹun, ọ wà lọ wà mí dá odò. Ó sọ pé àmúwọ́ Ọlọ́run ni, èmi ò wọ́n bá ṣe sanwó ẹ̀mí mi fún ọ gan, kì í ṣe pé mo fẹ́ mo ti kádàrá pé mo fẹ́ lọ kún kéke. Oyè tí wọ́n gbé lọ́wọ́ yìí, àjẹwọ̀ ni, àjẹ́ tàbí dògbò ni. So Ìmáàmù Àbíbù kò lè ṣeéṣe. Ṣé wọ́n tó òkèwú tó kàwé yóò bẹ́nu rẹ gan-an, ó tún kọ́ǹkì bí Yorùbá ọmọ àwọn Yorùbá oko kí ẹ̀ bá sọ Yorùbá lẹ́nu ẹ bá ńgbà tẹ́ ẹ lọ ń da gbé. Ṣé ọ̀rọ̀ yìí ni ẹ máa fi ṣe rọ́ìdù pẹ̀lú ẹni tí ó jẹ́ ọ̀mọ̀wé, ẹni tí ó ń jókòó pẹ̀lú àwọn lọ́balọ́ba? Ẹni tí ó tẹ̀lé irú ẹni gan gbọ́dọ̀ jẹ́ ní abiyì láwùjọ náà, kì í ṣe just non-entity people tó yẹ pé ó ti fi orúkọ onílé ló ti fi dáná kiri gbogbo òlu. Ìmáàmù Àbíbù ní kò sí tó jọ o, ẹ fi àwọn títà ń sọ ilẹ̀, a ní láti appreciate wọn, torí pé ńgbà tí Ọlọ́run tí ìjogun mọ́tò yìí fún mi, àbúrò àfààní òdìn ní máa ń gbé mọ́tò lẹ̀ ní wọ́n fi ń bu ìkún wa pé àníṣe ojú òní tìyín. Bóò ní màá ṣe àgbàtò tí wọ́n á sọ pé ẹ̀yin pípì ẹ lọ jókòó, èmi ẹ ṣe tèmi báwọn kọ́ba ó tó yẹ̀yàn.
Kọ́ba tó fọwọ́ yàn sókè síé lẹ pé ni ṣe rò pé èèyàn kan lásán ni? Ẹni tí yóò yàn yẹn náà ò ti ní ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àyẹ̀wò kọ̀ọ̀kan lórí ẹ̀ kó tó pé yóò yàn. So náà nísìn ó sunkún kí Imam Habibu wọn gbà fún. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà tìrẹ ló fà tó yẹ sí pé ńgbà tán ti gbà fún yẹn, tá bá lọ sóde ńgbà tí ń tẹ̀lé Imam Habibu káàkiri, tá bá pawó, tá bá oníjókòó sí di owó, yóò kó wọn jọ àwọn bàbá pàrọ̀kọ̀ yìí ní ilé wa ló wà nípò máàmù, yóò mọ̀ jà ní. Àwọn bàbá pàrọ̀kọ̀ yìí wà mọ̀ wò pé kí ní ṣe Síkírù báyìí lórí kọ́bọ̀kọ́wọ̀ lọ́wọ́ fẹ́ ṣe lọ́wọ́ fẹ́ han ilé mọ̀ sí. Ọ̀rọ̀ tí mo sọ yìí, tí ò bá rí bẹ́ẹ̀, ẹni ó bọ́ tako wá dìbọ́ǹkì ẹ̀. Ẹni tí ó sọ pé òun fẹ́ ṣe bí èèyàn gidi, á tẹ̀sẹ̀ kọ́ rí àwọ̀ gidi lára ìná ṣáájú kó tó rí pé yóò mọ̀ sọ̀rọ̀. Ìwọ tó yẹ pé record rí ò dá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan wò pé irú èèyàn kéèyàn wo ní tẹ̀lé, ṣùgbọ́n ẹni tó bá ti jẹ́ ọmọ ìdílé kò ṣeé lé pa àṣà àkúní kan kò àṣà yìí nàpa, torí pé ọmọ ilé wọn náà ni. A sì pé bí àtẹ̀lé tó ń tẹ̀lé life ṣé Habib wọ́n lè padà change life tiẹ̀ padà. So àìmọye oríṣi atrocities yẹn tó pé gbogbo àwọn tó jẹ́ àwọn leagues of Imam and Afa, most especially àwọn tí wọ́n wà ní ìkànnì àpapọ̀ ìtàn bá jọ lọ sóde, wọ́n lè testify tí mo sọ yìí. Ìwọ ìlú abẹ́jẹ́ ìlú ọmọ láti mọ sọ̀rọ̀ nípa image bàbá àgbàlagbà. Ní àwọn àgbà kan tí ọ̀rọ̀ yìí tó wá dìjà, àwọn èèyàn wá wò pé àwọn try láti fẹ́ àwọn family wá wò pé ẹja settle dispute mi láàrin, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn pé kílẹ̀ ilé ara bá ń wo ṣé ẹni ò ṣe ìwà dá sí nǹkan yìí ni. Ilé ara gbìyànjú o, wàláyé àfẹni tí yóò bá borí Ọlọ́run mọ́ra, àfẹni tí ó wí pé ó bá yẹ tí kò yìí fẹ́ da iná Ọlọ́run bọ́ra ló yẹ kùnú yín ni. Ilé ara gbìyànjú, ilé ara gbìyànjú láti wá wò pé ẹja settle dispute tó mẹ́ láàrin pípì káyé máa bà á ló kọjá káàkiri. Ẹ má jà ohun tó wà lẹ́yìn ká fi wá sọ̀rọ̀ ọ̀dọ̀ ta. Ẹja ẹ bá gbìyànjú láti pé àwọn ó pè wọ́n sí meeting o, àti Princess ni o, àti Imam Habibu ni o, àti gbogbo àwọn tábìlì yìí o, àti Mufu àtàwọn àbúrò àti Zikiru yìí. Can't believe pé Zikiru yìí, àfáàmùfú àtàwọn àbúrò ẹ̀ àti Zikiru, wọ́n bá kọ́ lọ dọ́gbọ́n lọ ṣe meeting ìdàkọ́ńkọ́. Meeting wọn tí wọ́n ṣe òun náà ni wípé bó o lá ṣe gbìyànjú tí ẹ wà ẹ̀ka ń so kíní ẹni, bó o lá ṣe gbìyànjú, bó o lá ṣe gbìyànjú táwa gbìyànjú táwa sọ wípé táàmù Princess tí máa ṣe kọtakọta tí máa sọ̀rọ̀ kiri bá ti lọ ná, nítorí pé kì í sára àkàngun wa, wọn ní kì í sọmọlé o, kì í sára àkàngun wa, ìbáwa náà ni ìmáàmù sáà kan ẹni tá a sọ ìkí sára àkàngun bọ̀ tí ń gbà tó já sí pé tí ilé ayé lára fẹ́nu ẹni tó fà á lẹ́nu, gbogbo wọn ti parapọ̀, wọn ti dẹyọ kan pé n tá a fẹ́nu. Lọ́jọ́ kìíní àná tí wọ́n lọ bá ṣẹ̀wọ̀n àná, tá lọ bá wọn pé ọ̀dọ̀ àwọn tí máa jẹ́ Mahmood ni. Èyí tí bàbá ṣẹ̀wọ̀n àná sọ ni pé àwọn ò sọ pé ìkángun kan làwọn fẹ́ máa fi jẹ ìmáàmù, ń fẹ́ káwọn èèyàn máa gbọ́ mi ẹ̀dá. Àwọn sọ pé ìkángun làwọn fi jẹ ìmáàmù ilé ayé rárá o, gbogbo ilé ayé rárá àzè ó làwọn ipò yẹn dá lọ́lá, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run kádàrá wípé ó gba glory yẹn wálé fún wọn, òun náà ni bàbá Mahmood. Àwọn àṣẹ meeting nígbà tí wọ́n nígbà tó wá di àkókò tó wà sí meeting, àfáàmù fúgbọ́n ṣe ẹ bá ti gbọ́n bá ń tó bá ti dá wà lálẹ́ tán, kò ní sáré torí bọ wàhálà tiẹ̀, yóò dọ̀gbọ́n fàṣẹyìn. Ó wá ti àáfàá Síkírù àtàwọn àbúrò ẹ̀ síwájú. Ọ̀rọ̀ tí àbí awuyewuye láàrin wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bẹ̀ kò sẹ́nibọ̀dì tí tá bá ṣe wèrè wèrè ó ṣe wèrè wọn ni lọ́jọ́ náà lọ́hùn bọ̀, torí tí wọ́n ti ní lẹ́mìí. Ẹ mọ̀ náà àfáànù, ẹ mọ̀ náà àfáànù òdì ni, ẹ mọ̀ fà wọn láṣọ yà, ẹ mọ̀ gé wọn jẹ. Abẹ́ ti gbàgbé ní àfáà Síkírù, ẹ gbàgbé pé ẹ nà wọn tí ẹni náà fà sọ pé òun ó lọ pé ńgbà tọwọ́ wọn fẹ́ dùn lẹ́ni wọn pé òun ó lọ pa àwọn ayé bọ̀ sí pé ń tẹ́ ẹ ṣe yìí òun ó jẹ́ ẹ mọ̀ láìda. Wọn bá yín sẹ́tù ẹ̀ náà, torí pé ẹ ṣáàfẹ́ lé àwọn olórí àwọn tí ṣé àbíbù mọ̀ pé wọ́n ní jàǹbá àwọn, wọ́n ní gbẹ̀yìn bẹ́bọ jẹ́ tí ń tẹ̀lé àwọn, ẹ ṣáàfẹ́ lé wọn dànù kó lẹ́yìn wọn. Gbogbo ariwo tẹ́ ẹ̀ ń pa yìí, ayé ọmọ bá yí gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ńgbà tẹ́ ẹ sú lé tẹ́ ẹ sú àga láyé tó rí padà ríran rídi yín pé èèyàn burúkú ni yín. So ìyẹn náà kó ń bẹ̀. Ìjẹ́ wọn pé àfáà Síkírù yìí wọ́n ti ń fìgbà kan sọ tipẹ́ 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 tó bá sọ báwọn yẹn tó ti lọ sọgun sọgun pé ẹ rí wípé Ìmáàmù Habibu, àárín ọjọ́ 3 báyìí, òkú ẹ̀ lẹ́wà gbénulé. Ṣé ti gbàgbé inú ilé tẹ́ sọ pé nígbà tó tí wọ́n dé yé pàtí mọ́tò ta ni o, tọ́ba ti lọ sagbé wọn tán, wọn àgbowó agbẹ́tẹ́ pé wọ́n gan lórí alágbe. Ìmáàmù Habibu ìsagbé ní táwọn yẹn bá fún voluntarily ni. Ṣé orí wọn kọ́ mọ jáde sọ́tún jáde sọ́tún? Ká ní pé ẹni tí ó bá jẹ́ kàkúrì ọkùnrin ni ẹ́, tó bá jẹ́ pé kàkúrì ọkùnrin bíi ti wèrè tí ẹ lọ tó jí lọ légbé, ká ní pé kàkúrì bíi ti yín ni, yóò ti wo pé jẹ́ ń lo ọpọlọ yẹn láti ètè lè fi lé káṣá àtúkàkiri wọ́n á ti.